Púpọ̀.
Alẹ́ ló fún yín lówó yìí.
Ọkọ mi, bí a máa ṣe ń bí ní màá nìyẹn o. Ṣé bí ọmọ kan ni wọn àti yẹ̀ ti tajà nínú ọjà wa rí, wọ́n ti wá kúrò tipẹ́ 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 tipẹ́, wọ́n ti kúrò ńbẹ̀. Àbí mo dẹ̀ ṣe bó ṣe délé nìyí, ló bá kí mi, náà bá kí, ló bá ní ṣé bẹ́ẹ̀ mi ni ìyá kejì? Mo lè mi ni. Ló bá ní ṣé mi ò mọ̀ wọn? Ah, mo ní mi mẹ́ bẹ́ẹ̀ mi dẹ̀ mọ́ lóòótọ́. Ló bá ṣe wà júwe ara ẹ̀ pé ṣé mo rántí ìyá Ṣẹ̀rí tó ń ta provision táwọn jọ ń tajà níbí? Ah, mo bá ní mo rántí. Ló bá ní ṣé mo rántí ijọ́ tí mo fún àwọn olówó tó ń fẹ́ ṣe àṣekágbá ìdánwò kí ní ẹ̀yìn WAEC.
Ok, WAEC.
WAEC àṣekágbá.
Ẹ WAEC náà nà.
Tí wọ́n lówó lọ́wọ́, òun àti ẹ̀ ṣe wá bá mi lọ́dún náà lọ́wọ́ nìyẹn. Èmi náà dẹ̀ náwó púpọ̀ lọ́wọ́, mo bá tú pọ́ọ̀sì mi, 2,000 tó wà ń bẹ̀ láyé lọ́rùn mo ṣe kó fún mi, kò ju 2,000 lọ. Àìwọ́dẹ̀ ṣe délé nì, ló bá yọjú sí mi, ló bá dúpẹ́ dúpẹ́ dúpẹ́, ló bá ní òun ti kàwé, òun ti jáde, kódà òun ti ń ṣiṣẹ́, Àbújá lòun ti ń ṣiṣẹ́, dókítà lòun. Tó bá rí bàbá ńlá mọ́tò tí gẹ́ ìgbé wá, mọ́tò ńlá ni mọ́tò yìí. Bó ṣe tọwọ́ bọ báàgì ẹ̀ nìyẹn tó kó 50,000 fún mi, ló bá lóun fún mi 50,000.
2,000 ọjọ́ kìíní àná.
Òun ló di
50,000 lẹ́nu.
Ṣé wọn pé máa sọ fún ẹ pé orí dà, orí pé ẹ jẹ́ àmà ṣòro nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Ọ̀la yìí ló ti wá dé yìí o, kì í tún wá ṣọ̀la ilé yìí tó tún dé yìí o, ọ̀la ìmí ni. Tó bá pè mí fún lówó yẹn jọ yẹn tí mo dẹ̀ ní lọ́wọ́, kí ló máa fi wò mí lẹ́nu? Máa ṣe dáadáa o. Tó bá ṣoore fẹ́ dà, tó bá mọ̀ fún ẹ déédéé, bí wọn ò dẹ̀ mọ̀ fún ẹ déédéé, Ọlọ́run á mọ̀ fún wa. Ọlọ́run ló mọ̀ fún wa báyìí. Orí dà.
Àmọ́ mi yẹ ká sì bẹ̀.
Ẹ̀hún èmi náà rò pé ká sì bẹ̀, kí ni ká sì nù?
Bọ̀kọ̀tọ̀.
Ní gbọ́.
Bọ̀kọ̀tọ̀.
Orí ẹni ẹbí ẹni tọkọtàn kọkọtàn bó ṣe nànú sí kọ̀tọ̀ kan. Ó yẹ ká ṣe bọ̀kọ̀tọ̀, àṣẹ ní ṣe bọ̀kọ̀tọ̀ gbà tó ti wọlé. Gbà kúrò lọ́wọ́ mi jọ, 2,000 nìyẹn, kó rè ṣùkégùn. Ṣùkégùn.
Àwọn owó ti jẹ́ ká ṣe bọ̀kọ̀tọ̀.
Ra òṣùkégùn lé méjì fún mi, kó dẹ̀ 500 kó fi ra ta, kó máa gbé bọ̀ wálé.
Ẹ fún mi ní owó ọ̀kadà.
Èmi ò lówó ọ̀kadà tí máa ṣọ́rẹ́ eléyìí tó wà lọ́wọ́ mi, mo máa fi rajà sórí igbá mi ni, torí kì í ṣe kan tí mo ní téèyàn máa ná tán lẹ́sẹ̀kẹsẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó gbọ́dọ̀ pẹ́ o. Ọlọ́run ṣé o, ọmọ ìyá túbọ̀ máa lọ síwájú. Ọlọ́run á gbọ́ ọmọ ọwọ́ àwọn ọmọ tèmi náà, Ọlọ́run á gbé wọn sókè o. Èmi náà lè jẹ wọn ọmọ o, ìyá ọmọ ìyá jẹ.
MSP on the mix, baby.
Omi àfojúré ó lè gbé ni lọ, ẹni tó jù ní lọ ó lè jù nínú. Dànùdànù yéyé o, dànùdànù nílé ayé. Àwọn ọmọdé kò tó pẹpẹ o, àgbà náà kọ́wọ́ kéré gbé o. Àní màròyìn ní ilé o, mo mọ jábọ̀ tí n bá délé. Wàhálà àti làásìgbò ẹ̀dá, àmọ́ mo ní wá ohun tí kò sọnù kiri. Mélòó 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 lọmọ ènìyàn fẹ́ kà nínú ìrírí o. Ká tó délé ayé wọ́n ń ṣayé, aráyé tán wọ́n ń ṣayé. Lábẹ́lọ́ tán wọ́n tún máa ṣayé lọ. Kí wá lóde ta fi wẹ̀wù yìí o. Angels, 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 angels. Ire ni ire wọ́tọ̀ láyé, ìkà àsìkò ní ìkà dandan o. Kọjú sí mi kọ̀yìn sí ẹ, bìlù kọ̀ọ̀kan nílé ayé rí. Ṣáwá wùsọ̀ lẹ́tẹ̀ o, ipa yẹn yọ gángan o. Ṣẹ́rìírí ṣọlẹ̀ tẹ̀ o, ipa ọ̀nà yẹn yọ gángan o.
Mọ́mì, ẹ má fún mi lówó ẹjọ́ mà.
Kí ló dé? Mo kàn fún ẹni ìwọ tó kọ́ mi ilé tó bá mi gbẹrù.
Ó ní ìrànlọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni mà.
Ìrànlọ́wọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá, sọ̀rọ̀ lọ́wọ́ náà, ò tágbára mi bá ká máa ṣe fún ẹ.
Ó ti tó ọ̀sẹ̀ 2 tí mo ti wà ní inú ìlú yìí. Mọ́mì, ibi tí mo fẹ́ forí pamọ́ sí, ibi tílẹ̀ bá ti ṣú bá mi ni mò ń sùn. Mi wá mọ̀ bóyá ẹ lè ràn mí lọ́wọ́ tí bá tiẹ̀ lè má rí ibi forí pamọ́ sí mà.
Ó máa forí pamọ́ sí. Ó ń sọ pé bóyá ilé mi. Àwọn òbí ẹ̀ ń kọ́?
Ọmọ òrukàn ni mí.
Ọmọ òrukàn ni ẹ́? O ò ní ìyá, ò ní bàbá ló ń sọ fún mi yẹn o. Ah, á wá léwu díẹ̀ kí wá mú ẹ lọ létí mi ò mẹyẹ tó ṣu ẹ́. Ó ṣòro ó ṣe. Ah, oore ló tiẹ̀ ṣòro ó ṣe lásìkò tá a wà yìí. Ẹ́.
Níbo ló lọ?
Mo ń lọ síbi iṣẹ́.
Láti lọ ṣe kí ni? Ọ̀gbẹ́ni, kò sáyé ibiṣẹ́ kankan lé níjọ́. Ó dà pé òun wá wàhálà. Òun wá wàhálà gidigidi gidi, màá dẹ̀ fún ẹ òde 100 lẹ́ni. Nàìjíríà ta àfi bí dídì rìn.
Ìwọ ọmọbìnrin, mo mọ̀ pé léṣù yẹn, àmọ́ ṣo réṣù ẹ yẹn, má jẹ́ kó ta fèlèfèlè dọ́dọ̀ mi láàárọ̀ kùtùkùtù tí mò ń bá bó ṣe máa dá fáyé mi tí mò ń bá lọ. Ṣó ti yẹ bá ń gbé bàgbé.
Ọ̀gbẹ́ni lọ́jọ́, èmi wéṣù, eléṣù lèmi, ẹ tó bá wéṣù àréṣù, ẹ èṣù tó béèrè fún yẹn gangan ló máa rí láàárọ̀ yìí. Ah, kí ni problem yẹn gangan ló? Àfi kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ bí aláìṣe, òṣìṣẹ́ títí títí náà, àrílárí ẹ̀, àrílárí ẹ̀, wàá lọ wàá dé òní rí kọ́bọ̀ múlẹ̀ lé. Ọ̀gbẹ́ni, owó ni mo béèrè fún láàárọ̀ yìí, tó bá dẹ̀ fún mi, ò níbi tó lọ, àfi kó lọ kó dé kó yó bí ìrù.
Èmi àbí? Èmi ló ń wọnú síbẹ̀, èmi àbí? See, èmi ò ní time fún gbogbo ká máa kí mi àtẹjọ máa drag, ká máa play bíi pé à ń gbá table tennis láàárọ̀ kùtùkùtù yìí. Bó ṣe máa dá fáyé tèmi, òun ni mò ń bá lọ. Jọ́ torí Ọlọ́run, sórí mo wá ń bẹ̀ ẹ́ ni. Jọ́ torí Ọlọ́run, fi mí sílẹ̀. Dey your day, make I dey my day. Ṣó ti yẹ? Gbàgbé bàgbé.
Èmi wá wàhálà tiẹ̀ dọ́dọ̀ tèmi torí mo ready fún ẹ. Mo ready fún ẹ dọ́dọ̀ mi náà, bá mi fà á. No, ṣo fẹ́ bá mi fà á ni? Fún mi lówó, tó bá fún mi lówó, ò kúrò nílé yìí náà. Bá mi fà á. Bàbá, bá mi fà á náà. Láàrin èmi àti ẹ, bá mi fà á, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Do your worst. Abẹ́ máa rí oníṣẹ́ ń kọlẹ̀kùn, ṣiṣẹ́ ṣiṣẹ́, àròwó lọ́ọ̀kì máa wẹ̀ náà. Ọ̀yà náà.
Bá ń gbé bàgbé.
Ẹ níbo ló lọ? Níbo ló lọ?
Bá ń gbé bàgbé.
Níbo ló lọ?
Mi fẹ́ wàhálà ẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Mi fẹ́ wàhálà ẹ̀.
Máa ya ṣẹ́ẹ̀tì ẹ̀ dànù.
Mi fẹ́ wàhálà ẹ̀.
Máa ya ṣẹ́ẹ̀tì ẹ̀ dànù.
Mi fẹ́ wàhálà ẹ̀.
Níbo? Ìwọ àti ta ni?
Rọra fi mí lẹ̀ kí n máa lọ jẹ́jẹ́ mi o.
Ẹ fò náà.
Rọra fi mí lẹ̀ kí n máa lọ jẹ́jẹ́ mi o.
Bàbá fò.
Èmi kọ́ mo wá tọ́ ẹ o.
Ìwọ ìlú fò. Fò fò.
Previously on Empire, the whales start grooming someone, and it can only be one of you.
It's my 400,000 that started this bitch, and I want half my company back.
One day Empire's gonna be all yours. I can't.
Don't do this.
Andre, put your heart into this company.
Which makes me the most qualified to run the company, Dad.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀, ọmọ mi dà. There goes my baby. Ẹ dẹ̀ fojú mi sọ́nà, kí ló dé, ṣé flight ẹ pẹ́ ni?
Not at all.
Ẹ wá sí àwọn dìlé ẹ̀.
Ṣé o rà àbúrò ẹ̀?
Mo ti rí náà.
Ààrẹ fà.
Ẹ ti rí i. So ẹ̀yin wà bíbà.
Ọmọ bẹ̀rẹ̀.
Ẹ mọ́ mi. So wọ́n wà bíbà lọ́wọ́ disturb daddy kan wá gbé mi ní airport. Ẹ kí ló tí wọ́n ṣe wá?
No, daddy, kí lọmọ yín feel like?
Eh?
So on the norms, ṣé ó yẹ kí o máa dààmú daddy kan wá pick ẹni? Ṣé o lè wálé, o lè wálé fúnra ẹ?
Ẹ o, ẹ fọmọ mi lẹ̀, ẹ fọmọ mi lẹ̀, she's the baby of the house.
Guys, enjoy yourself. Let me go and freshen up.
Wo, mo ti ṣe mọ́mọ́ mi kó láìpẹ́ mọ́mọ́ ẹ̀. Mo wá ṣẹ̀fọ́ kékeré tó lè fi jẹ swallow. Ah, ní fóònù torí kò wá gbé airport.
Ẹ kò sí wàhálà, ó yá, ẹ lọ bá mi gbé.
Irọ́, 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 irọ́. You have to freshen up first. Yes. Tó bá ti freshen up, àwa set table, àwa jẹun. Welcome home, my love. Gbogbo stress airport yẹn.
Come, tell me all.
Alákọ̀.
Mo miss ẹ, mo miss ẹ.
I miss you.
Báwo ni? Kí ni mo rà fẹ́ wá kọ́ ló ń bọ̀?
Àbí wọ́n tó ń bọ̀ látọ̀hún? I hope you brought my
Ọmọ jẹ́ àlọ́ tẹ́rù jọ ni.
Hello, mami.
Hello, ọkọ mi.
Ọmọgbọ́láhàn tèmi nìkan, ṣé dáadáa ló wà? Ìyàwó àtàwọn ọmọ ńkọ́?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dáadáa la wà.
Olúwa ṣeun.
Ẹ màmí, ọmọ yín ti dé o, Ṣìkẹ́mi.
Ah, mo dúpẹ́. A dúpẹ́ kó ṣàṣeyọrí. A kú oríire, congratulations.
Àmín mà, àmín mà. Ẹ dẹ́ màmí, ṣé ẹ̀ ń lo oògùn yẹn dáadáa? Ẹ̀ ń lo gbogbo àwọn oògùn yẹn?
Àmú lògùn mi dáadáa o.
Ẹ dẹ̀ jọ̀ọ́, torí Ọlọ́run màmí, ẹ má ṣe wàhálà o.
Ní ṣe wàhálà o, wàhálà kẹ̀. Ọmọ kan tẹ̀ ti wà lọ́dọ̀ mi ń sìn, tó jẹ́ pé ó ń bá mi ṣe gbogbo iṣẹ́ ilé.
Ẹ̀ẹ́n, ṣé ti lọ́mọ ọ̀dọ̀ ni màmí?
Ẹ ọmọ kan ní, obìnrin ní pàápàá.
Ó dà, ẹ màmí, àwa náà máa yọjú sí yín. In fact, gbogbo wa máa yọjú sí yín láìpẹ́.
Ó dà, ìgbà tó bá wá bíbà, ìwọ náà rí.
Okay ma, yes ma.
Màá máa retí yín o. Jàre. Okay o. I love you.
All right ma.
Mo rẹ́ni kejì.
Ma.
Ìdí aṣọ ló tún wá jókòó tì. Mo ti lọ wẹ̀ nínú yàrá. Aṣọ wá jókòó kalẹ̀ ń bíbá yìí ń fọṣọ ni. Kí ló dé tó fẹ́ faṣọ ṣe rẹ̀ léṣe? Ah, ó fọṣọ lánàá, ó tún bọ́ sídìí aṣọ sí, ó tún fọṣọ. Kí ló ṣẹlẹ̀?
Àti kò sí nǹkan tí mò ń ṣe nílé, mo fi ní kí sáré káwọn bedsheet jáde kí n fọ mọ́.
Èèyàn máa ń sinmi ni o. Tó bá ti ṣiṣẹ́ tó yẹ kó ṣe, má tún ṣe iṣẹ́ tí ò yẹ kó ṣe tó máa máa fún ẹ ní àárẹ̀ lára. Àbọ̀ mọ̀ pé tíṣẹ́ bá pọ̀jù náà, ó máa ń dá àárẹ̀ sára ni. Òun láti máa sinmi, ó gbọ́dọ̀ máa nígbà tó máa sinmi. Ìsinmi ó ṣe kókó. Wo, èmi ò gbéṣẹ́ fún ẹ o, mi ò gbéṣẹ́ fún ẹ o. Ẹ́.
Ẹ jẹ́ kí sáré fọ àwọn ilé. Máa wá sí mi.
Bó ṣe máa sọ nìyẹn. Tó bá tún ti wọlé sí, wàá tún ti rí nǹkan kan tó tún máa máa ṣe, wàá tún rí nǹkan kan tó tún máa máa mú ṣe. Jọ o, èmi ò gbéṣẹ́ fún ẹ o, máa sinmi o.
Mo ti gbọ́ mà.
Bọ́ kíákíá ni o.
Ṣé rice lẹ máa jẹ?
Ẹ mo tẹ̀ tí bọ́ sí kitchen fúnra mi ń sìn.
Ah, okay.
Ṣẹ́rí, ó ní nǹkan tí mo ti ní fẹ́ bá yín sọ. Ṣẹ́yìn ò feel pé téèyàn bá wá sílé ayé, ó yẹ kéèyàn jayé? Ayé kan la wà náà. Ẹ jẹ́ ká jayé bó ṣe wù wá. Òun la débi báyìí nísìnyí, nǹkan tẹ̀ ṣe gbé wọn tí gbèjà wá wọn ti eléyìí, ṣé kò yẹ ká ti parí eléyìí bó ṣe wà báyìí? Ayé kan la wà ká tó lọ sọ́run.
Jíjẹ láyé, òun náà là ń jẹ.
Ṣó ti yé yín? Gbogbo eléyìí, ó yẹ kí lè ti lọlẹ̀. Ó yẹ kó ti lọlẹ̀.
Jago, you know, just imagine wetin dey make me laugh.
You na wise man now.
But Bruno, is this not the same Ibrahim? Ibrahim tó jẹ́ wípé màmá wàásù fún wa wípé ẹ kìíní kan, ẹ má mọtí, ẹ alcohol is dangerous to this, it is dangerous to that. Ah! Ibrahim, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Wo èèyàn ọ̀rẹ́ mi. Ṣòro yóò dìgbà tí ó bá tán kéèyàn tó mọ̀ pé òun wà vindicated. Àwọn onímọ̀ dẹ̀ ti sọ̀rọ̀ kan, wọ́n ní change is the only constant thing. Change ló ti bá Ibrahim nìyẹn. Bóyá good change ni o, àbí bad, òun ló mọ̀.
Ẹ̀rí ẹ̀yin méjèèjì ń pa mí. Kí ni mo ti ṣe nísinsìnyí sọ pé change ti dé bá kìnnì? Nígbà tí èèyàn bá wá sílé ayé, ẹjọ́ tó lọ lọ, ṣé kó wá máa dọ̀ ni? You have to enjoy your life. Gbogbo àwọn level tí mo ṣe ń bẹ sọ yẹn pé ṣé kán wọlé àbí ṣó ti yé, gbogbo àwọn tí mo ṣe ń sọ yẹn, o ò tí fún mi feedback lórí ẹ̀.
Trust me, you are still sounding like someone different. I swear to God.
Different báwo? Ó ti upgrade your operating system ẹ nìyẹn.
Really?
Yeah.
Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo àwọn level tẹ́ ti máa ń fi mí sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi gan ti fẹ́ bá yín wá at par báyìí.
Yeah.
Ṣó ti yé yín? Kájọ máa lọ on the same level of speed, kájọ máa, ṣó ti yé yín? Èmi gan ti mẹ́nu ẹ̀ báyìí, mo ti mọ bó ṣe ń lọ. Ẹ lè fi mí lẹ̀ báyìí, kẹ́ fi mí lẹ̀, kẹ́ yín ká máa jáde tí lọ.
Ayé ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dùn báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àbẹ̀wò mi.
Tọ́jú mi, ẹ̀yin náà rọmọ ṣìkẹ́ yín. Inú mi ti ẹ̀dùn wípé ẹ wá faramọ́ mi díẹ̀ báyìí.
Màmí. Èmi àti ìyàwó mi àwa ń lọ lọ́la o.
Kí ló dé?
Àmọ́ àwọn ọmọ yín wọ́n á ṣì wà pẹ̀lú yín at least ebi a week ṣá.
Ṣe ti ẹ rí, màámi, èmi ò bá láìka ti dúró náà torí mo máa ń enjoy company yín gan, but bàbá yìí ò kì í jẹun ta. Tí bá dúró síta ló máa bá mi rò fọ́ fún ta ló máa bá mi ṣe kéèké ni nǹkan tí mi ò ṣe nílé dúró nìyẹn, màámi.
Kò sí wàhálà. Gbogbo ibi tó sọ̀rọ̀ dé gan ti yé mi, kò sí wàhálà. Ẹbí ẹ̀yin lẹ́ ń lọ lọ́la, àwọn ọmọ mi máa dúró tì mí.
Àwọn wà pẹ̀lú.
Ọ̀ nígbà tí ráwọn ọmọ mi ó ti parí, ẹ̀yin ẹ máa lọ́n tí mo mọ̀ pé bí ìgbín bá fà lọ́rọ̀ yín, ìkara wọn máa tẹ̀léra wọn ni. Mo ti gbọ́ yín. Ó jàre. Gbọ́láhàn, ọmọ tí mo sọ fún ẹ kó wà lọ́dọ̀ mi, òun ni ọmọ tí mo sọ ni Mọ́rẹ́níkejì. Ọmọ náà dáa gan, ọmọ gidi ni, kò síṣẹ́ tó ró lójú, kò síṣẹ́ tí ò lè ṣe bó ṣe wáyé. Tó bá kì í ṣe ẹnu ilé ìmọ́lẹ̀ ìgbà tó yá ni mo sọ fún un wípé kó ṣiṣẹ́ yẹn ní díẹ̀díẹ̀, òun náà gbọ́dọ̀ lásìkò tó máa máa sinmi. Ọmọ dáadáa ni, ó ṣètọ́jú mi, ó ṣìkẹ́ mi. Ah, Mọ́rẹ́níkejì lórúkọ ẹ̀, ọmọ mi ni.
Ẹ ó ṣe gan ni. Wo, inú mi dùn fún gbogbo nǹkan tí màmí sọ ń pa ẹ̀. Ó dẹ̀ ti gbọ́rọ̀ ẹ tẹ́lẹ̀ o, tó tó wá sọ níṣẹ́jú mi. Ah, ìwọ náà dẹ̀ gbádùn mi dáadáa. At least màmí àríyàn wọn máa fi ṣe kejì ara ń sìn.
Bẹ́ẹ̀ ni o, ó tiẹ̀ ń ṣèkejì mi.
Ah, ẹ wo, ẹ ṣé gan ni. Àmọ́ mọ́mì ní kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. Ah, mọ́mì ṣe èèyàn, irú wọn ṣọ̀wọ́n gan ni o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ mọ́mì gidi gan ni. Irú wọn ṣọ̀wọ́n, àwọn ní kẹ́ bá mi dúpẹ́.
Ọ̀kadà ó lọ́wọ́ oúnjẹ tó gbé kaná. Ah, ọmọ dáadáa ni, ọmọ dáadáa. Mi ìmọ̀ tí mo tún lè tó fi sọ.
Nígbà tí jẹ́ fẹ́ pariwo torí ẹ̀ lèmi ò fẹ́ mi ò fọmọ tó máa dà mí láàmú. Ọ níbo? Ah.
Kí ni báwo ni mo ti máa nà yín ẹ̀?
Hey! 3, 6, 2.
Ha! Èyí ṣe mí ni mí ni. Ó yá.
Ṣìkẹ́mi,
Story.
Kí ni ìtumọ̀ gbogbo rubbish?
Kí ló ṣẹlẹ̀?
Mo ń bi ẹni, kí ni ó fa ìwà àtọmọ ẹrú pọ̀? Like, ṣé o mọ level ẹ̀ mọ́ ni? What are you doing with her? O dey feel so comfortable, dey jókòó pẹ̀lú ẹ̀. Are you not even ashamed of yourself?
Bùdá mi, ah, báwo lẹ máa ń sọ̀rọ̀ báyìí náà? Ah, èèyàn bíi tiwa náà ni Mọ́rẹ́níkejì náà.
Excuse you. Èèyàn bí ìwà àti ta ni Mọ́rẹ́níkejì? Èmi àti ẹ̀. Ọmọ olówó lèmi, ọmọ táníkà lòun náà, aṣálẹ̀ jẹ́ níwọ̀n náà. See, nǹkan tó máa ń bẹ̀ jà fún ni ó tún máa ń feel comfortable around àwọn èèyàn jù. Learn to be classic, kí ló ṣe é náà? Ṣó wà okay ṣáà ìtúwájú ẹjọ́ kan ẹjọ́ ń pè é, ṣó wà okay? Ó ń bí little ara ẹni náà, irú eléyìí. Does it make any sense to you?
Inshallah nǹkan tẹ́ mo dẹ̀ máa fi ẹjọ́ yín sùn grandma, máa fẹ́ ẹjọ́ yín sùn grandma. Sorry, Mọ́rẹ́níkejì, wọn ò mí gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn o, ṣùgbọ́n má sunkún náà, ẹ́ má bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n.
Ẹ jẹ́ kí n lọ fọ abọ́ nínú ilé.
Èwo ni bí à ń play, jẹ́ ká parí eléyìí náà kó tó lọ fún.
Ẹ jẹ́ kí n lọ bọ̀.
Lórí nǹkan, jẹ́ ká play náà bá mi.
Mi ṣáà like bí bọ́dà mi ṣe máa ń ṣe.
Hey, gba aṣọ yìí kó bá mi fọ̀.
Mo ti fọṣọ tán. Ṣé bí mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan yẹn pé ṣé làṣọ tẹ fẹ́ fọ̀? Mo ti fọṣọ tán báyìí kí n kò wọlé ni.
Ṣé o yà wèrè? Like, are you normal? Pé mo tiẹ̀ ní kó bá mi fọṣọ, mo nu aṣọ sí ẹ, ó jẹ́ kí n hang ọwọ́ mi. Onígọ̀tò. And moreover, who are you to tell me ìgbà tó máa ṣe nǹkan fún mi àtìgbà tó ní ṣe nǹkan fún mi? Fún àwọn obìnrin pé ṣé mo fẹ́ fọṣọ, mo ní mo tí ì fọṣọ, and now mo fẹ́ jẹ́ kó bá mi fọṣọ, ó wá ń kọ́ ẹ̀sọ́ mi, ṣó ṣì èrè? Gbàṣọ lọ́wọ́ mi jọ.
Ẹ má bínú, ẹ jẹ́ kó dọ̀là, máa fọ gbogbo ẹ̀ papọ̀.
Mo ní kó gbaṣọ lọ́wọ́ mi. Orí ó já wèrè ni. Ó já wèrè ni. Grandma máa mú nonsense ọmọ ìbá tó bá mi fà.
Kí ló ṣe?
Are you mad or something?
Sùúrù, kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, Dáfẹ́mi ni ó káṣọ wá sí pé kí n bá wọn fọṣọ. Mo dẹ̀ ti fọṣọ tán. Kí n tó fọṣọ, mo ti lọ bá wọn tẹ́lẹ̀ pé kó káṣọ wọn wá, wọn láwọn ò fọṣọ. Mo dẹ̀ ti ṣe tán, mo ní kó dúró dọ̀la. Wọ́n ṣe gbá mi létí nìyẹn.
Ẹ ṣe máa gbẹ́ etí ẹ̀. Bọ́dà mi, mi ò láìgbẹ́ ṣe máa ń ṣe báyìí náà. Ẹ ṣe máa gbóbìnrin létí kó dà náà.
Ṣìkẹ́mi, like, are you okay? No, pé mo rán maid iṣẹ́. Ṣé ìwọ tó jẹ́ àbúrò mi gan tó kì í ṣẹgbẹ́ tó jẹ́ ọmọ inú ilé olówó, mo lè rán iṣẹ́ kó máa question mi? Káwọn bá máa tó ábọ̀ torí ọmọ ọ̀dọ̀, kí ni iṣẹ́ ìlú létí ò lè ṣe? Gbàṣọ náà mi kò fọ̀.
Kò lè gbaṣọ lọ́wọ́ ẹ̀. Ta ló sọ fún ẹ pé ọmọ ọ̀dọ̀? Tó bá tiẹ̀ wájú ọmọ ọ̀dọ̀ náà, ọ̀nà ló jí ẹrú ní bàbá. Ó kí obìnrin mọ́lẹ̀, ó fọ́ létí, ọmọ kékeré báyìí. Kí ló dé? Ó ṣe dáadáa rárá.
Wàá jìyà. Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi.
Irú rádaràda wo nìyẹn? Fẹ́mi dẹ̀ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, ó dẹ̀ fọ́ létí. Obìnrin láì ṣẹgbẹ́ ẹ̀. Tí ìbá ṣe wípé mo kàn wó ni, tó bá rí ìbínú mi lẹ́ẹ̀kan, á sá wọgbó ni. Yá pé nísìnyí kó bá sọ̀rọ̀. Tó bá ní pòun ò ní dúró, kó máa bọ̀wọ̀ lọ́dún ẹ̀, àbí kó wá kó wá mu. Mi ì fẹ́ kí n bínú sí o, mi ì fẹ́ kí n bínú sí rárá. Ó dàbọ̀. Ah ah.
I'm talking to you. I demand an explanation. Mo bí ẹlẹ́rìí, mo ní kí ni ọmọ yẹn ṣe fún ẹ gangan gangan tó o fi fẹ́ rí mi ẹ̀ látọ̀ rárá rárá rárá, tó o fi kanra mo tún jẹ́ sẹ́dá tó wá lọ gbá ọmọ ọlọ́mọ létí? Ṣé wọ́n fi ẹgba ilé ẹ lọ́wọ́ ni?
Mom, see, I have told you severally, I don't like when you raise your voice at me.
I will raise
Mi ò like, I'm not a baby.
I will shout at you when you misbehave.
Mom, see, mi ò like ọmọ yẹn rárá. I detest her so much.
Ah.
She's so rude and arrogant. Ẹ rí yẹn now.
Ah.
Do you just say she's rude and arrogant?
Yes, sir.
Now, ọmọ tí mọ́mì pọ́nlé, tí mọ́mì sọ̀rọ̀ ẹ̀ dáadáa, ni wọ́n sọ wípé rude. Now listen to me. Are you sure pé kò ṣe kó fẹ́ bọ́mọ yẹn ṣe nonsense? Torí pọ́mọ yẹn ò wá gbà. Torí ẹ̀ ló ṣe hate ẹ̀ that much.
Daddy, God forbid. Me to that low life girl? Oh, Daddy, she's beneath my class. Kí ni fẹ́ fi ṣe? That girl, that dirty thing.
Will you keep your mouth quiet there? She's a human being. Ọlọ́run ló dá. Because you're privileged to be in your father's house, enjoying life, doesn't mean that somebody else does not have a life. Ọlọ́run ló dá ọmọ yẹn, so torí pé o fi ipò ti jẹ́ house help grandma ẹ̀, that makes you a god over her, right? Mo ń gbọ́ ẹ, ọkọ mi.
Mi ò tẹ̀ wá mọ̀gbà tí bọ̀dà Fẹ́mi bẹ̀rẹ̀ sí ní wà bí ẹranko. Ah! Ẹ ní láti rí bí bọ̀dà Fẹ́mi ṣe na ọmọ yẹn. Inú ilé tí mo wà lọ́mọ yẹn pariwo yéé!
No, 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 Mommy, did you hear that?
Hear what?
She called me an animal.
If you didn't behave like that, she will not call you that. Listen to me. I did not train you this way. You need to have compassion. You need to have sympathy. You need to show love. You need to behave bí ọmọ tí wọ́n tọ́ nílé rẹ̀. Come off it. Ah ah. Wo, tó bá lọ ná ọmọ lọ́mọ, tó Bá dákú, wọ́n máa arrest ẹ and I'm not gonna show my face, young man.
Now listen.
Bóyá bàbá ẹ̀ á help ẹ.
Now listen to me. Have you ever seen me lay my hands on your mom before?
Dad, she called me an animal. Ẹ̀dẹ̀ ní nǹkan kan ṣe sí.
Tó o bá wùwà ẹranko, ṣó máa pè é bẹ́ẹ̀ ni?
Really?
Ọkùnrin tó bá ti ń gbọ́wọ́ sókè tó ń na obìnrin, ẹranko ni. And you, don't you ever use that language on your brother or anyone again. Now, tell your brother sorry. Now. No.
Keep your sorry to yourself. Mi ò ní ìdẹ.
Ṣé ìméjì wà òkè?
Ìyẹn ló burú jù o. Ah, no, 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 ó wrong. Àwọn ṣe máa wà bẹ́ẹ̀ yẹn sí ẹ? O lè ṣọ́ ọ̀pọ̀ fẹ́ tó ẹ̀ dùn.
Ah ah, ṣé mo fẹ́ wá máa parọ́ fún yín ni? Mi ò lè parọ́ fún yín náà. Ó yẹ kẹ́ mọ̀ pé tí mo fi lè sọ síta báyìí, oh, I have had it to the brim ni. Ah, mo sọ fún Jago náà, mo explain gbogbo ẹ̀ fún Jago. Mi ò dẹ̀ rí solution, mi ò rí bí ìgbà tẹ́ pé Ibrahim change.
Ṣòro Jago tó lọ sọ̀rọ̀ fún yẹn, bàbá ńlá wrong person ni. Ìyẹn ò já rárá. But dùnú, kí ló ń ṣe Ibrahim náà? Fine, ó mọ tí gbogbo àdẹ̀jọ́ ń mu ni. At least kálukú máa mú géèjẹ. Ìgbà wo ló wá di kó máa mọ tí kó máa lè ṣètọ́ ẹ̀ nílé? Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Look at you, just look at you. A sexy lady like you, wo shape. Ah, no, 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 ìwà tó ń wù yẹn ò dáa. Well, máa try láti bá ẹ bá sọ̀rọ̀. Tí n bá wá bá sọ̀rọ̀ tí kò bá gbọ́, ọmọ ẹlẹ́lẹ̀, ọ̀rọ̀ sì pọ̀ tèmi àti ẹ máa sọ o. Ìgbà yẹn la ṣe máa wo solution, la yẹ máa decide nǹkan tá a máa ṣe. Because ah, irú nǹkan báyìí kò yẹ kó máa waste. Ah, no, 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 Ibrahim, ó ṣe ó kú díẹ̀ káàtó. Ṣùgbọ́n ìwọ má worry, ìwọ máa lọ, má worry.
Ẹ ṣe.
Ìyá pẹ̀lẹ́, ṣùgbọ́n ah, Ibrahim gan ó lọ jẹ́rù èmi ni mo nírú ọmọ báyìí. Ó ga o.
Ayé gbà mí. What is wrong with me? Kí ni kò tó ń ṣe mí gangan náà? Ṣó ti sack mi nìyẹn? Lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ̀ kókó pa, I know nothing about it. And I've been trying to explain myself pé mi mọ̀ kókó pa kó tó ń sọ yìí. Ìdúró ló ṣe nǹkan ṣe mí, is there something wrong with me somewhere? Lórí nǹkan tí mi mọ̀ kókó nípa ẹ̀, they just sack me. Ah! Oh! Oh my God. Ah! Ọmọ, nǹkan ṣe mí o. Nǹkan ṣe mí o. Ah! I'm fed up. I'm fed up. I'm fed up. I'm fed up. I'm coming, coming.
Babe, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ń sọ fún mi lórí fóònù kò yé mi. Kí ló fa sack or no sack? Mi ò understand nǹkan tó ń sọ fún mi lórí fóònù. Kí ló ṣẹlẹ̀?
Babe, I don't understand. Kò yé mi náà. At first, I thought it was a prank. Bóyá wọ́n prank mi ni, bóyá àkọ́kọ́ ni. Lóòótọ́ ní bàbá fún mi níwèé pé kí n kúrò ní ọ́fíìsì. I should drop everything. Orí pé bẹ́ẹ̀ pé nǹkan ṣe mí.
Babe, calm, calm.
Ó bá wò mí ràn náà. Babe, ó wò mí ràn ni.
Calm, calm.
Ó ti sack mi náà, ó wò mí ràn ni.
Babe, calm. Don't do this for yourself, please. Ṣòro jẹ́ ká gbà pé ewé kan ò ní jábọ́ lára igi k'Ọlọ́run máa mọ̀ sí. I believe God is involved. Gbogbo nǹkan tí ò bá yẹ dà, ó yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ ká kọ̀ gbá bí kádàrà. Ó yọ Ọlọ́run, please má ronú. Ṣùgbọ́n Ọlọ́run máa ṣe ètò
That's the mistake you people keep making. Èmi ni mo mọ̀ nǹkan tó ju mi rí kí n tó rí iṣẹ́ tí mo rí yìí náà. Country tá a wà yìí, ó mọ̀ nǹkan tó ju èèyàn máa rí kí èèyàn tó rí iṣẹ́. Títí mo rí ìmọ̀ nǹkan tó ju mi rí. Why you saying all this? Ibo mo ti fẹ́ rí iṣẹ́ táyọ̀ fẹ́ gbà mí?
Babe, calm now. Ìrònú kò máa dá ìsàn síyàn lára ni. Kò sí nǹkan tí ìrònú fẹ́ ṣe. Just let's be hopeful. Jẹ́ ká pray, then you keep on trying, please.
I keep on trying.
Please.
Is it that easy? Ah! Ọmọ,
Babe.
nǹkan ṣe mí o.
Something is wrong with me somewhere. Sórí tó bá ń tọyàn, mi ò lè tọ̀yà mi. Nǹkan ṣe mí.
Babe, okay, kí ló máa jẹ? Babe, má ronú now, please.
Mi ní nǹkan tí mo fẹ́ jẹ.
Babe, please.
Lucius!
You out of your damn mind. Walking in here looking like a little bitch. Get out of here.
Lucius, no! Lucius! Lucius!
Hello, manager. Kí ló ṣe é tó ń gbọ̀n? Bá mi sọ̀rọ̀. What? Kí ló ṣẹlẹ̀? Kí ni? Talk to me, farabalẹ̀ bá mi sọ̀rọ̀. Kí ni situation of things now? Wait, so to wá reach out sound fire service.
Fire service. Fire.
I'll be on my way right away. I'll be on my way now.
Ah! Fire ń bọ̀. Jésù mo gbé fire, fire ń bọ̀.
Manager ló ṣẹ̀ṣẹ̀ pè mí sìn. Ó ní head office mi ti gbà náà. Sister bá mi mú káàkiri, let's go.
Káàkiri. Orí tébù ló wà. Káàkiri.
Ah, let's go, baby. Ah.
Wo, mo fẹ́ lọ ọ̀dọ̀ ọmọ mi Gbọ́láhàn torí ọjọ́ tí wọ́n fún mi lọ́sípítù ó ti tó àsìkò. Mo dẹ̀ fẹ́ lọ kí n lọ ṣiṣẹ́ kan. Ìyẹn mo wá ní kí n sọ fún ẹ. Ìwà mọ̀ bóyá o fẹ́ bá mi lọ, tó bá fẹ́ bá mi lọ, kó lọ pààrọ̀ aṣọ kájọ lọ.
Kò ní ìdí ìgbà tẹ́tí ní ẹ̀ ní pẹ́, ẹ jẹ́ kémi dílé wọn. Ẹ ti gbọ́.
Mi ní pẹ́ dé, mi ní pẹ́ dé. Ó yá, lọ bá mi gbé báàgì mi wá, wàá rí mo ti dì sórí bẹ́ẹ̀dì ńbẹ̀.
Àwọn fóònù yín náà.
Àti fóònù gbogbo ẹ̀ bá mi gbé, wàá rí tí mo daṣọ bíi méjì sí. Ẹ ẹ̀ dẹ̀ sọ kọ́kọ́ fún mi látìgbà tí mo ti dé, tí mo tún fi wẹ̀, tí mo tún fi jẹun. Nǹkan tó tó yìí lẹ bò mọ́ra.
Bẹ́ ṣe dé yẹn, a fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbé wàhálà kò yín láyà ni. Tó yẹ la ṣe ní kẹ́ ẹ relax díẹ̀ ká tó máa sọ fún yín.
Fẹ́mi, ẹ jọ bó ṣe ń ṣe tó ń ṣe yìí, kí lẹ ṣe wá fẹ́ ṣe? Ẹ dá padà sí hospital ni.
Màmí, a ṣẹ̀ṣẹ̀ dé láti hospital lálẹ́ àná ni.
Ẹ bó ṣe wá ṣe yìí náà, ẹ máa dá padà sí hospital ni.
Ẹ àwọn wò pé gbogbo oògùn tó kù fún wa pé ká tiẹ̀ ṣe máa administer ẹ̀ fún díẹ̀, ká wo bí ó ṣe máa recuperate ká tó tún wá dá padà.
Ẹ ṣe ti wá lò fún báyìí? Torí ẹrù ń bè mí bó ṣe ń ṣe yìí. Ẹ pè mí, ẹ sọ kankan fún mi tí ń bá wá wá bí ń kọ́.
Màmí, firstly, ẹ má bínú pé bóyá a sọ létí yín, but tá bá wo health tẹ̀yìn náà, ká tó wá gbélé sí yín láyà again. Torí ìdí nìyẹn tá a fi sọ nǹkan kan. A fẹ́ kẹ́ máa ronú ni, màmí.
A fẹ́ kẹ́ máa ronú ni.
Ohun tó tó yìí tèmi ààyè ọ̀tọ̀ ṣe bá gbàlagbà lèmi. Pẹ̀lẹ́ kò mi, Ọlọ́run bá mi mú ẹ lára dá. Ọmọ Gbọ́láhàn, ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run pàápàá ní gbogbo ipòkípò tá a bá lè wà, ká máa dúpẹ́ ni. Èmi ń dúpẹ́ torí mo ti dàgbà. Tí n bá wá tó yìí ńkọ́, kí ni mo fẹ́ ṣe? Àdúrà mi ni wípé kẹ́lẹ́yìn má ṣíwájú, kíkú má gbà ẹ́ lọ́wọ́ mi tọ́lọ́jọ́ máa fi dé.
Màmí, màmí, ìyá là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ó dáa, ṣé màá ṣe bí ìyá? Àwa ló lè ṣe bí ìyá mi. Ṣé lọ́jọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ tẹ́bí tọ́ mi dàgbà báyìí ni mo fẹ́ wò yìí? Àbígbà tí à ń dùn sọ́tún tá à ń dùn sósì kọ́lọ́run tó gbàdúrà. Àsìkò yìí tó wá yẹ kẹ́ ẹ máa jẹun, kẹ́ ẹ kàn máa gbádùn. Àbí bóyá mo ronú, mo fẹ́ ṣe business tàbí nǹkan kan tí mo nílò èèyàn kan tí mo fẹ́ fi ọ̀rọ̀ lọ. Tó jẹ́ pé ẹ̀yin nìkan ni mo lè sọ tinú mi fún, tí mo rí pé ìtẹ́ bá ní kí n ṣe àtọkàn yín ló ti wá. Lámì ta ni mo fẹ́ fojú jọ?
Wo, àdúrà náà la máa máa gbà títí tí àsìkò máa fi tó. Èyí tó ṣe kókó jù òun lọ̀rọ̀ ọmọ mi yẹn, Fẹ́mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mójútó. Gbogbo oògùn tí dókítà sọ pé kẹ́ lò pátápátá, gbogbo ẹni kẹ́ lò fún o. Èyí tán ní ẹ lò tó bá tán, tó bá kù díẹ̀ káàtó, ẹ béèrè owó lọ́wọ́ mi o. Màá send ẹ̀ tẹ́ máa fi rà o. Àlàáfíà Fẹ́mi òun ló ṣe kókó báyìí o. Sórí tèmi, ẹ jẹ́ á fi gbogbo ẹlẹ́fọ̀ lọ. Torí tó bá máa fi di láàárọ̀ ọ̀la, èmi ń lọ ilé. Mo rẹ́ni kejì nìkan ló wà nílé. Ẹ lè lọ bá.
Ọlọ́run ṣàánú mi.
Ìyá wa, ẹ má sunkún mọ́. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ jẹ́ kí a mọ̀ pé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá. Ọ̀dọ̀ ẹ̀ náà dẹ̀ ni a máa padà sí. Ewé kan ò dẹ̀ ní jábọ́ lórí igi kí Ọlọ́run bá máa mọ̀ sí. Ọmọ wa tó ṣaláìsí, tó bá jẹ́ pé nǹkan míì ló ṣe tí à ń gbé káàkiri, àbó ya wèrè, àbó sínwín ni, tí a bẹ̀rẹ̀ sí ní ìrù káàkiri, tí ọgbẹ́ á tún máa borúkọ ìdílé wa jẹ́ ni. A jẹ́ kí a wá mọ̀ pé Ọlọ́run bá ó fi ikú, ó fi bo ọmọ yìí, ó fi bò láṣìírí fún wa ni. Ẹ má jẹ́ kí ikú ọmọ yìí kó tó wá dá nǹkan míì sí lára. Ìṣẹ̀lẹ̀ máa gbà fún Ọlọ́run bá o, nítorí gbogbo apáta la wáyé tí a máa kú. Kò sẹ́ni tí ò ní kú, àmọ́ ọjọ́ tó ní kálukú máa kú kò sẹ́ni tó mọ̀ ni. Ọlọ́run máa kọ́lẹ̀, ọmọ lè ṣáájú ìyá kú, ó lè ṣáájú bàbá kú, ẹ̀gbọ́n lè kú káàbúrò wà, àbúrò sì lè kú kẹ́gbọ́n wà. Ẹ jẹ́ ká gbà pé bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn. Ẹ má jẹ́ kí ikú ọmọ yìí kó tó wá dá nǹkan míì sí lára. Àwa tó kù, Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ máa ṣọ́ wa. Ikú tó yá, Ọlọ́run ní ti fi pẹ̀yìn náà. Ọlọ́run sì ní fáàrùn ṣe yín. Ọlọ́run á bá ń dáàbò ẹ̀bò yín. Á wàá ṣe bísímìláì kúlú aláàkún fún ọmọ náà. Kọ́ lọ́ba kó bá fọ̀run kẹ́, kó bá pa gbogbo àṣìṣe ẹ̀ pátá, kọ́ lọ́ba bá parẹ́, kó má ṣe kú ẹ̀, kó má ṣe ní tẹ̀lé-tẹ̀lé. Bismillahir Rahmanir rahim. Kúlú Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Dáàdi wa, ẹ̀yin náà má sunkún mọ́ o. Kò sí wàásì kankan tá a tún fẹ́ ṣe fún yín mọ́. Ẹ̀yin fúnra yín gan ti tó wàásì, ikú gan ti tó wàásì fún everybody. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a gbàgbé pé bọ́lọ̀ ń ṣe ti kọ́ bẹ́ẹ̀ ló ti rí yẹn. Ẹ̀yin ló tún yẹ kẹ́ máa pẹ̀tù sáwọn ìyá wa nínú. Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́.
Ṣìkẹ́mi, ìwọ náà ṣáà ti gbọ́ nǹkan tá a fà sọ. Mo máa ṣarajọ báyìí náà ni. Torí nígbà tí wọ́n bá ń ṣe báyìí, mọ́mì rèé, wọ́n ní ìdẹ́n tó wọ́n máa console wọn. Mo bẹ̀ ẹ́ ni, ṣó gbọ́? Jọ nítorí Ọlọ́run. Ẹ́. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Jẹ́ ká tiẹ̀ ọkọ́ jẹ́ kí lè kúrò lẹ́nu. Daddy, ẹ máa ṣe sùúrù ni ò ṣe gbọ́. Ẹ pẹ̀lẹ́ sà.
Mọ́mì, mọ́mì, oúnjẹ yín ti wà ní dining, ẹ wá jẹun. Mọ́mì, kí ló dé tẹ̀ ń ṣe báyìí fúnra yín?
Ìgbà tẹ́ ti gbọ́ ikú Bùrọ̀dá Fẹ́mi báyìí, ní gbogbo nǹkan yín ti change. Mummy, ẹ jọ̀ọ́, ẹ má fi ìrònú ṣe ra yín léṣe. Ìrònú ò da nǹkan kan lára o, ó tún máa ń pakún ṣòro ni, ẹ má jẹ́ kó kù di méjì. Ẹ ṣé kí bá yín lọ gbé wá síbí báyìí báyìí? Okay. Àbí ṣé ẹ máa mu juice kí n gbé wá?
Jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé àní wà nǹkan ṣe sí ni? Ṣáà ní wá nǹkan ṣe sí ni? Gbogbo ọ̀rọ̀ ayé wa tó ń dàrú nípele nípele, ṣé bá ṣe máa jókòó tẹ́tẹ́rẹ́ rèé látàárọ̀ dalẹ́? Téèyàn kan máa ronú, téèyàn ò ní wà active. I'm asking because eré la pé kínní tí àjálù oríṣiríṣi tó ń jálù wá nínú ilé yìí in the last 3-4 months. It has gotten here for me. We can't just sit down like this. Eré la pé. First, headquarter fire outbreak. Then gbogbo nǹkan tá a order fún ó yí dànù sínú òkun. Gbogbo ship capsize. Èyí la ti ń ṣe business ni. And the one that kills me most, tí mo ì tí get over, our son, my boy. I can't get over that. You need to man up o. O ní ìdá tí wá nǹkan. Yes, tí nǹkan bá ń ṣẹlẹ̀ séèyàn, èèyàn máa ń wá solution ni. Èèyàn kò lè jókòó. Mo ti gbàdúrà, gbogbo ẹnu mi ti bó, mo ti ṣe ṣọ́ọ̀rù gbogbo, mo ti ní migraine. My BP is coming up. It's getting to me. I'm getting frustrated. You need to seek solution for this family. Else, I don't know what decision I'm going to take.
Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run, ọba tó mọ̀ wá, tó mọ̀ wá. Sẹ́rí ìyá wa, gbogbo ń tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, kò sí nǹkan tó lé níwájú Ọlọ́run mi. Sẹ́rí ọba adẹ́dà, ọba ṣẹ̀dá tó mọ̀ wá, tó mọ̀ wá, ó ti mọ̀ ìrìn àjò wa. Ọba títí ń bẹ kí gbogbo ohun tí ń bẹ tó mọ̀, yóò sì tún máa bẹ náà ní sí gbogbo ohun tí ń bẹ yóò bá sí mọ́. Ẹ̀já fọ̀rọ̀ mọ́. Sẹ́rí gbogbo ọ̀rọ̀ ilé ìtẹ́ ẹ sọ kalẹ̀ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó ń tà mọ́ lọ̀dá sí. Ọba tí tán sọ̀rọ̀ lọ́lọ́run yóò bá mi bí àbùkátà yín.
Àmín.
Ibi tọ́rọ̀ yín kù sí, Ọlọ́run ọba mi yóò bá mi bá yín yanjú rẹ̀ àti tèmi náà.
Àmín, àmín, àmín.
Ọlá haúlá wàlá kùwátá ilá bílá ilà aliyul azim. Oore kan lẹ́ẹ̀kan sí fún mi. Sẹ́rí àwọn ọmọ yín o, àtobìn àtàwọn yòókù rẹ̀, ẹ bá mi gbìyànjú àti kó wọn wá yín. Ẹja bọ́lọ̀ ń sọ̀rọ̀, ẹja fàdúrà jagun fún wọn. Gbogbo òkè ìṣòro yín yóò sì di pẹ̀tẹ́lẹ̀. Ọlá àjọ kan lọ́dọ̀ Ọlọ́run, ọlá Mẹ́kà, ọlá Mẹ̀dínà, ọlá Bẹ́tìlẹ̀ Atik, ọlá la haúlá wàlá kùwátá ilá bílá ilà aliyul azim. Bismillahir Rahmanir rahim. Ìzá waqa'atil waqi'a, laysa liwaqi'atuha hafidatun hafidatun rafi'a. Iza rujjatil ardu rajan wa busatil jibalu basan fakanat haba'an munbazan wa kuntum.
Kí ló ṣe gbogbo báyìí? Ọ̀rọ̀ ẹ̀ àfi bí àfiṣe. Àfi bí àfiṣe. Ṣé
Bọ́wọ́ yín náà láti máa bèrè, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa ń kóra yín kiri.
Wá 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 o, ṣòrí kálukú mú géèjì ẹni rẹ ní mú géèjì mi tí máa ti dé géèjì mi máa ń dúró. Òun náà mú géèjì ẹni, but ọ̀rẹ́ ò yé mi.
Ee, òun náà ní díẹ̀ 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 díẹ̀. Ẹ jọ kóra yín jáde, ẹ rọra yín yóò tọ́, èèyàn kan ayò, èèyàn kan á wà òkè, ẹ wá máa ṣe bó ṣe wù.
Ṣebí nǹkan tó ń jẹ́ kí gbogbo ẹ̀ náà máa ẹ jẹ́ ká mú fọkọ̀ ìjọ.
I'm coming, I'm coming.
Kí ló ti bá yín máa ṣe báyìí?
My bottle, tí mo tán náà, tí mo náà tán náà, má gbégbó, má gbégbó yẹn.
Wọ́n ti ṣe wọ́n.
Ọmọdé ṣe kíá.
Ah, Mr. Ibrahim. Ah ah.
Ṣáàjì dáadáa.
Ají dáadáa. Ṣé gbogbo ẹ̀mí dùn?
Àdúpẹ́ lọ́wọ́.
Ní ti fẹ́ máa lọ bí sẹ́rẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí ẹnu ọjọ́ bíi mẹ́ta mẹ́rin tààrà, ó dà pé mi pẹ́ wọlé. Iṣẹ́ gbomi múre ni o.
Ah, iṣẹ́ ni o. Iṣẹ́ ni, iṣẹ́ ni lọ́tún lọ́sí kó bá da náà là ń bá kiri.
Àwọn kò dá lágbára Ọlọ́run.
Àmín.
Á dá lágbára Ọlọ́run.
Àmín.
Bọ̀dá Ibrahim, Ọlọ́run aṣọ àlọ́wọ́ wàhálà ìta àti wàhálà ilé.
Àmín o.
Ọlọ́run kú yọ àánú rògbòdìyàn ilé àti rògbòdìyàn ìta. Á ní rógun wàhálà ilé àti wàhálà ìta.
Ẹ Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Sister Memunat, ẹ jọ̀ọ́, kí ló fa gbogbo àdúrà yìí láàárọ̀ yìí?
Lágbára Elédùmarè. Mo mi gbàdúrà kò yín ni orí ní ìdẹ̀ máa kàdúrà lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, ẹ ṣé gan ni, kẹ́ ẹ ní wonderful day.
Ọlọ́run máa sọ yín lọ sọ yín bọ̀. Bọ̀dá Ibrahim, Ibrahim, nine shirts, nine shirts. Wọ́n lọ shirt yẹn, ó fine, lovely shirt. Mr. Ibrahim, nine shirts, lovely shirts, nine shirts, Bọ̀dá Ibrahim.
Wọ́n ẹ̀ kújùkú.
Jọ̀ọ́, ọbẹ̀ tó sè kalẹ̀, mo rí pé o ṣe ọbẹ̀ pọ́ọ̀tù kìíní, pọ́ọ̀tù kejì, pọ́ọ̀tù kẹta, ọbẹ̀ ló kúnnú ẹ̀, kí ló dé?
Pọ́ọ̀tù ìkíní yẹn, ẹja àti akàn ló wà nínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tọ́kì ló wà nínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta yẹn, ẹran ló wà nínú ẹ̀. Goat meat àti ẹran màlúù.
Ló wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ma.
O ò lẹ́bi torí pé mi ò ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀.
Okay.
Sórí bí mo ṣe wà yìí, mi ò kí ń jẹran rárá, mi ò gbọdọ̀ jẹ àti goat meat àti màálù, gbogbo tó bá ti jẹran ò gbọdọ̀ ṣe fún mi nínú ilé yìí. Tí n bá fún ẹ lówó pé kó lọ ra nǹkan ọbẹ̀ tó máa sè, má ra ẹran. Tó bá rí i pé ó wù ẹ́ jẹ o, o lè ra díẹ̀ tó fẹ́ sè fún rẹ ni. Èmi ò kí ń jẹ. Èyí tó sè tó pọ̀ kalẹ̀ báyìí nísìn, ta ló fẹ́ jẹ?
Ẹ má bínú, ṣé mo pé mi mọ̀ pé ẹ kì í jẹun. Èmi àti gẹ̀tìmá a máa jẹ. Ṣé ti gbọ́?
Ó dáa.
Ẹ má bínú, Ṣé mo.
Gbà náà. Ṣùgbọ́n látèní lọ, láti èní lọ, o ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
O ò gbọ́dọ̀ sí ẹran fún mi o.
Mo ti gbọ́.
Mi ò ń jẹ o. O ti gbọ́?
Ẹ bọ̀ mọ́mì, kí ló dé tẹ̀ kí n jẹun?
Máa lọ, a máa ṣàlàyé fún ẹ.
Okay.
Ìgbà tí mò ń bá ẹ sọ̀rọ̀, o ò fún mi lésì, o kò wá dájú kò síbi báyìí ń ronú. Why you doing like this? Kí ló tó ń ṣe báyìí?
Ṣorí gbogbo nǹkan tó sọ pátá, gbogbo ẹni mo gbọ́, but mi mọ nǹkan tí mo fẹ́ sọ sí ni. It's a good news, but at the wrong time. Ìwọ náà mọ̀ pọ̀ tí mo wà báyìí. Tọrọ kọ́bọ̀ tó kù ní ọwọ́ mi ni a fi ń manage, ta fi ń jẹun. Ìgbà tó tún sọ ń sìn ipò lóyún,
Báwo ni mo ṣe fẹ́ tọ́mọ nú ẹ? Báwo ni mo fẹ́ take care wọ? Ah, you know it's a wrong timing. Tó bá ń sọ pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn, mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ah, but nǹkan tó happen yìí.
Babe, wait. Don't stress over it. I understand where you're coming from. But jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó ṣe inú bùbù, ó ti mọ nǹkan tó máa jẹ. Ṣé bọ́lọ́run ló ṣọmọ fún wa? Olówó gan ò ríra lọ́jà. Mo believe pé Ọlọ́run máa ṣòwò tá a máa fi tọ́jú ẹ̀. I'm always here to support you. Trust me. This is our baby. We have to be happy. Please.
Ẹ mọ́mì, ẹ ní ẹ máa sọ ìdí tẹ́ kì í fi ń jẹran fún mi. Ẹ tí sọ.
Ọ̀rẹ́ mi kejì,
Yes, ma.
gbogbo nǹkan ló ṣáà máa ń fẹ́ mọ̀ ṣáá.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni àgbà ṣe sọ pé abánigbé máa mọ̀ wá ẹni, ọ̀tá ẹni ni. Ẹ̀yin náà lè dẹ̀ promise mi pé ẹ máa sọ fún mi. Ìgbà tẹ́ wàá sọ náà ló jẹ́ kí n béèrè. Ẹ má bínú.
Èmi ni mo sọ pé màá sọ lóòótọ́. Màá wá sọ fún ẹ báyìí. Torí ìwọ náà kì í ṣe àjòjì mi. Mo rẹ́ni kejì ni. Ìwọ náà ni mo fi ṣe kejì ara mi gẹ́gẹ́ bí orúkọ ẹ. Ìwọ mo rí fi ṣe kejì ara. Sórí ilé ayé tá wà yìí, oríṣiríṣi àdánwò ló wà ńbẹ̀. Oríṣiríṣi àìsàn ló kúnnú ẹ̀. Àìsàn tí ò gbóògùn k'Ọlọ́run má fi ṣe wá ni.
Àmín, àmín.
Oníkálukú abi tí ẹ lára ni o. Tẹlòmíì wà lára ẹ̀ tó jáṣọ ló fi ń bò. Ó kàn máa rí bá ṣe wà. Oníkálukú rìn kiri títí. Oníkálukú ló mọ ohun tó ń bá òun jà lágọ̀ọ́ ara.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bó ṣe ń wò mí, mo ní terminal disease lára.
Ah, terminal disease.
Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ ni doctor ti jẹ́ kó yé mi wípé mi ò gbọdọ̀ jẹ eléyìí, mi ò gbọdọ̀ jẹ eléyìí, mi ò gbọdọ̀ jẹ tọ̀hún, mi ò gbọdọ̀ jẹ gbá. Òun ni wọ́n ṣe ní kí n má jẹran.
Mọ́mì, ṣé ẹ sure pé àwọn dókítà ẹ rí nǹkan tẹ́ sọ yìí?
Ọ̀, ọmọdé ló ń ṣe ẹ́.
Torí.
Bí mo ṣe wà yìí, kódà wọ́n ti jẹ́ kí n mọ̀ ìgbà tó lódì mi máa jáde láyé.
Ha!
Pàápàá láàárín ọdún yìí ni.
Ha! Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ha! Mọ́mì, ẹ má máa gba àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn gbọ́ ọ. Ha! Ọlọ́run ò ní jẹ́ o, àní rírú ẹ̀ lórúkọ Jésù.
Ọmọdé ló ń ṣe ẹ́. O ṣáà ti gbọ́ ohun tó fẹ́ gbọ́, máa lọ.
Ti gbọ́. Kí ni mo gbọ́ tí mọ́mì sọ yìí? Àbájọ tí mọ́mì ò ṣe kí n jẹun. Wọ́n gbọ́jọ́ kú wọn. Wọ́n lè ṣì máa yé bíntín. Èmi máa gbọ́jọ́ kú mi. Àti kú dànùdànù kí ikú tó dé. Ah! Àmọ́ Ọlọ́run, kí ló dé tó jẹ́ pé àsìkò ìgbà tó bá yẹ kọ́kàn mi balẹ̀, kínú mi dùn, gbogbo ẹ̀ á tún dàrú. Ah! Ẹni tí mo tún wò gẹ́gẹ́ bí ìyá mi. Aṣọ ọjọ́ kú wọn ti wà ní bèbè báyìí. Ah! Ọlọ́run ẹlẹ́dàá mi.
Bó ṣe sùn látànà.
Ilẹ̀ tí mọ̀.
Yeah, ilẹ̀ tí mọ́. Funny enough, bó ṣe sùn látànà, bẹ́ẹ̀ náà ló ṣe ṣe, kò tiẹ̀ yíra padà rárá.
Ṣé yẹn? Oh, lẹ́sẹ̀ bí ẹni pé mo Ibrahim sọ fún ẹ bí Ibrahim ṣe máa ṣe nìyẹn. Tó bá ti mọ tí ẹ̀ yóò kẹ́rì bẹ́ẹ̀ yẹn, tílẹ̀ ò bá mọ́ tán pátápátá báyìí, kò ní dìde.
Ìgbà tó sọ lánàá, mo fẹ́ lè má lè wọlé sùn, but mo kàn ní pé kémi náà lu ọkàn kan ni. And I think you're very correct.
Eleke.
Jẹ́ kí wọ́n máa lọ kó tó di kó máa jí.
Ààrẹ ló wí wá ká àṣebè ló jókòó sí. Bó o ní Bídèmí?
Ẹ káàsán.
Ibẹ̀ ló wà. Mo ti mú wọ̀ mo kàn kí nǹkan bá èèyàn kan lé ibi bẹ́ẹ̀ ni mẹ́mọ̀ ibẹ̀ ló wà. Tó fẹ́ sọ fún mi pé mo mi ṣẹlẹ̀ nulẹ̀ yìí? Mẹ́wàá mi ṣẹlẹ̀. Face me and slap you ni mo ti believe pé gbogbo nǹkan bẹ́ẹ̀ tí mi ṣẹlẹ̀ àti ó máa ń ṣẹlẹ̀ nílé fúláàtì náà.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi bí mi pé kò mi ṣẹlẹ̀, kò mi ṣẹlẹ̀, kò mi ṣẹlẹ̀. Tó fẹ́ yóò mọ̀ ni.
Ẹ já mi sí.
Kí mi jẹ́ ọ sí. Wo so orúkọ mo kàn fẹ́ sọ fún ọ ni pé ọjọ́ kí ilé bá gbiná.
Ọlọ́run ní jẹ́ kí ilé gbiná o.
Ọlọ́run máa jẹ́ kí ilé gbiná àbí? Sọ ọjọ́ kí ilé bá gbiná àtẹnijẹ níbà àtẹnijẹ bẹ́ẹ̀ náírà. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Àìlọ́ Ọlọ́run jẹ́ kí ilé gbiná, ètò Ọlọ́run gbogbo ẹrù mi tó wà nulẹ̀. Màá ti kúrò nulẹ̀ kí ilé tó gbiná.
Kí ló máa ṣe ọ náà? Èyí ṣe gbiná bí iye ni mo mi sọ. Ṣó mọ̀ pé wàá rí pé ìyàwó wà, ìyáálé wà. Obìnrin ni mo mọ̀ pé ó máa níyè. Ọkùnrin náà ti ní ṣe bẹ́ẹ̀ o. Ọkùnrin á wà níta, ọkùnrin á wà nílé. Bẹ́ẹ̀ ni, kí mo bá dẹ̀ kí mi sọ fún ọ pé ó ní gógóńgó kí wàá gbọ́rọ̀ sí i. Àmọ́ mi máa ja ọ̀tán. Àmọ́ ọjọ́ kí kàlà bàbá bọ́ọ̀sì wà wà nínú ilé ńjọ́ ni. Ẹ máa sẹ̀yìn rẹ, wàá fojú ààrẹ rí. O jẹ́ kí n tètè máa lọ, máa rí ọ létà. Pẹ̀lẹ́, máa rí ọ létà o, máa rí ọ létà.
Ó dàbọ̀. Wọn ò gbé dé, àmọ́ wọ́n gbèkè. Nǹkan tí kò bá ti kàn wọ́n ló máa ń dá sí. Àwọn olófòófó.
A jẹ́ wípé ìyàwó mi àti ọ̀rẹ́ mi ló ń ṣe kinní fún mi.
Mr. Ibrahim, ṣé rí yẹn gan, kò díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Ọtí kí mímu ti pọ̀ jù, àmupara ní pọ̀ yeye. Ha, ó pọ̀ yeye. Máa bá yín sòótọ́ ọ̀rọ̀.
Kẹ̀dẹ̀ máa wò ó, mi ò kí mọtí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mi ì mọtí.
Mi mú.
Kó wá ló ṣẹlẹ̀?
Gbogbo tí mo bẹ̀rẹ̀ sí ní mọtí yóò ti pẹ́. Ìwọ̀nba díẹ̀ tí mò ń mu tipátipá gan ni mo fi mu. Àwọn nǹkan tó dá mi lójú ni wípé ìyàwó mi àti ọ̀rẹ́ mi wọn ní farayọ lọ.
Mr. Ibrahim, ìyá ní sùúrù náà ni o. Ọ̀rọ̀ kó wà nílẹ̀, sùúrù ní fi àṣẹ. Ọkùnrin ni tó ló yẹ kí iná dàbí ọgbọ́n. Tó ló yẹ kí n dàbí ọgbọ́n kí wọ́n á mú ọ níbi bẹ́ẹ̀. Ibi kí n ti mọ̀ rè ọ̀nà èèyàn bọ́rọ̀ mọ́ yín lọ́wọ́, ọkàn ti yọ ni. Torí you go explain, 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 tired, no evidence. Where is evidence? There is no evidence. Torí pé bẹ́ẹ̀ ni ti mọ̀ ìmọ̀ níbi bẹ́ẹ̀ ló bá tán. Ìyá ti dàbí ọgbọ́n fún ọ, ìyá lè rí ọmú.
No evidence. Báwo mo ṣe wá fẹ́ rí wọn mú lọ́rùn ọwọ́ báyìí?
You're the only fine girl, only fine girl that I know. Sorry, my bad. My bad. My bad, my bad, my bad. Sorry, sorry. Sorry, nígbà tí mo bọ̀, tí mo Mo dé tábẹ̀ mo park, mo kọ́ ọkọ̀ mi pé ṣé my wife ṣó máa wá lé àbí kò ní sílé. Well, okay, yeah, my wife is gonna be at home, man. So, kí mo sọ? Okay, so mo ṣe wà ẹ̀, my body is on the way. Ara mi ti wà lọ́nà. Your stamina. I think your stamina. So, ara mi ti wà lọ́nà báyìí nísìnyí. So, nǹkan tí máa ṣẹlẹ̀ right now is, I'll go inside right now. Máa la gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ ẹ̀. So, láti wá ní ti la gbogbo ẹ̀ lẹ̀. So you now come in and you now sit on it. Give me the control. So, sorry, my bad. So what do I share with you? So what I'll do right now, I'll go inside. Don't stay too long. You're the only fine girl, only fine girl I know.
Here, how did I get here? Ẹ wo bó ṣe ń ṣe. Ṣọ́kọ ni mo fẹ́ yà bí nonsense. Anyway, rádaràdá tó ń ṣe yẹn náà ni kò máa ṣe. Ara ẹ̀ báyìí ni kò fi ṣe, èmi kọ́ ló máa fi pa, ìwọ ló máa fi para ẹ̀. Dàbí God forbid. Àyà dẹ̀ ń rìn mí ṣá. Ó ti sùn rubbish as usual.
Ṣé whisky ló tún mú sí ni? Red wine ló máa ń mú.
So ilé tètè gba promotion ti pẹ́.
Ilé mama knock her out finally.
Okay.
Yeah, let's carry check her.
Mommy, no, mommy, mommy, no, mommy.
In Jesus' name, in the mighty name of Jesus.
Continue, continue, continue. Jesus, how dare you shut up? Níwọ̀, Alábí. Ọ̀rẹ́ mi. So, tí ó bá ṣe wípé mo pretend bí mo ṣe pretend yìí mi nírẹ̀ yìí méjèèjì mú lọ́rùn ọwọ́.
It's not what you think.
Mo sọ bẹ́ẹ̀, kò dẹ̀ bá bẹ́ẹ̀.
I'm briefly ni.
Aṣọ tẹ̀ ti pẹ́ tẹ̀ ti ń ṣe. Tí ó bá ṣe pé wọ́n kàn tiẹ̀ sinmi ní pẹ́rẹ́ pàkọ́ mi ní mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí náà. Tó fẹ́ pa ayé mi jẹ́ ní Àṣàbí tó dẹ̀ mọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ sí. Àṣé ilé máa ń gbé mi sílẹ̀ lẹ̀ tèmi máa ń fọkàn rò wípé ọtí tí mo mu òun ló jẹ́ kí n yí kúrò lórí bẹ́ẹ̀dì.
Ibrahim, mo fi Ọlọ́run bẹ̀ ló ti tọrẹ mọ́ mi lára o. Èṣù ló sílẹ̀ o. Irú ẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́.
Èṣù ló ṣe é tó fi kúrò ilé ẹ tó ń bọ̀ lọ́dọ̀ ìyàwó mi ilé onílé lórí matrimonial bẹ́ẹ̀ni wọ́n.
O ti kó bá mi. O ti kó bá mi.
Lẹ́yìn èèyàn kan máa bọ́ lọ lélẹ̀. Bóyá mi ni o, bóyá wọ́n ni, bóyá wọ́n ni o. Èèyàn kan máa bọ́ lọ nílé. Ó jẹ́ dúró, ó jẹ́ dúró, ó jẹ́ dúró.
Mummy, Daddy, mo ti ń pe nọ́mbà grandma látàárọ̀, wọn ò gbé call. Ṣé ti gbàgbé ni?
Kí ni ẹ?
Èní ni date tí wọ́n dá fún wọn.
Is today 15th?
Today is 15th, mommy.
Yé! O ò dẹ̀ rántí.
Mummy, kí ló ṣe yín? Mummy, mummy, kí ló ṣe yín? Mummy, ṣé kí n pe daddy mi? Ẹ mummy, bẹ́ẹ̀ ṣe yí àyà mi ń jà. Bẹ́ẹ̀ ṣe yí àyà mi ń jà. Omi, omi àbí? Ẹ jọ̀ọ́.
Actually, mo rántí. Ẹ but nǹkan tí grandma sọ, wọ́n ní àwọn ò fẹ́ kojú ẹnì kankan.
We were all supposed to be around her. We're supposed to be with her today.
You're right. But like I said, wọ́n láwọn ò fẹ́ kojú ẹnì kankan wá rí bí.
Ah. Hey, but we have to be there. Kí la máa ṣe ń sìn?
Okay, let me try her.
Hey, mi ò rántí, mi ì tiẹ̀ rántí rárá.
Ma! Ma, mo ti gbómi wá.
Kò connect.
Okay, first thing tomorrow morning, we all go there.
Very early. Very early.
Èmi máa try wọn lọ. I'll keep trying.
Mo gbé. Ma! Oh, oh no. Ọlọ́run lè jọ. Tó bá jẹ́ lóòótọ́ ni mo jẹ́ ayọ̀ lójú rẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ni mo jẹ́ ẹni bí ọkọ rẹ̀. Níjẹ́ kí aago ìyọrí kọjá àbẹ̀fẹ́ ọmọ anígílájẹ́ ìyá gbọ́lá ọ̀.
Lọ́hùn ni mo ti ń gbọ́ gbà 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 gbà. Nígbà tí mo máa tají ni mo rí wípé mo tají sáyé. Kò yé mi gangan fún ara mi.
Bọ́ màámi, kí ló tẹ wá tilẹ̀kùn? Ọmọ yìí látàná lòun ti gbálẹ̀kùn títí tí òun ò gbọ́n kankan débi tóun tiẹ̀ máa rí yín pẹ́ sílẹ̀kùn fóun.
Oh, torí tiẹ̀ náà ni nígbà tí mo ti mọ àsìkò tí wọ́n dá, tí mo dẹ̀ mọ̀ pásìkò náà ti pé, ṣó wá yẹ kó ṣojú òun? Tó bá wá ṣojú ẹ̀, eré mélòó ló fẹ́ sá? Ibo ló mọ̀ tó ń fẹ́ yá sí?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Grandma, I'm so happy to see you. Alive.
Thank you, my baby. Thank you.
What is it? Ẹ ṣùgbọ́n mi, ẹ gbà mí o. Ṣùgbọ́n mi, kí ló ṣe?
Ṣùgbọ́n Ṣùgbọ́n ọmọ mi, ẹ jọ̀ọ́, kí ló ṣe?
Ọmọ mi, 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 ṣùgbọ́n
Bàtà ìbọn, kí ló ṣẹlẹ̀?
Kò sí
Ẹ ìyá wa, ẹ bàbá, sẹ́rí gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ àfọwọ́fà ni o. Ẹ̀yin lẹ fi ọwọ́ fa sọ̀lọ̀ sínú ilé ayé ara yín. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n kò sí nǹkan tó tóbi tó tóbi láyé tó ju Ọlọ́run lọ. Ọlọ́run ọba ní máa ṣe dáadáa fẹ́ dà. Níbi tọ́lọ́run gbà fún wa dé, ń ṣoore fún yín. Oore tí mo fẹ́ ṣe fún yín náà rèé, ń fún yín ní nǹkan kan, ẹ̀yin ò mú lọ lé, ẹ lọ lè sùn, ẹ fi sí abẹ́ ìrọ̀rí yín tẹ́ bá fẹ́ sùn, ẹ wá sùn. Bẹ́ bá ti sùn, tẹ́ bá ti jí ńjọ́ kejì, ní tẹ́ bá wá rí, kẹ́ wá sọ fún mi. Ẹ̀rọ Ọlọ́run ní ká dúpẹ́ fún, Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ní sùúrù, number one, ṣé èmi ni mo ní kówó tán nínú machine ni? Báwo ni mo ṣe jẹ́ kà?
Lẹ́yìn ló jẹ́ ilé ẹ̀fẹ́ mú ọmọ orí mi àjọ fún yín. Ìkànnì, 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 ìkànnì.
Listen,
Omi àfojúré ó lè gbé ni lọ, ẹni tó ju ni lọ ó lè ju nínú. Dànùdànù yéyé o, dànùdànù nílé ayé. Àwọn ọmọdé kò tó gbàgbà o, kàgbà náà kẹwàá kéré gbé o. Àní màròyìn nílé o, mo máa jábọ̀ tí bá délé. Wàhálà àti làásìgbò ẹ̀dá, àmọ́ ní wàá tí kò sọnù kiri.
Ẹ àfà, ẹ má bínú o, ṣé ọmọbìnrin tẹ́lẹ̀ rí lójú oorun, ṣé lójú ayé báyìí tẹ́ bá rí náà, ṣé ẹ dà mọ̀?
Ah, àfà, ọmọ tí mo rí lójú ràn yìí, ọmọ tó ń gbé ilé màámi ló ń gbé, wọ́n dìjọ́ ń sùn, wọ́n jọ ń jí ni, òun ló ń bá wọn tún lè ṣe, ó ní màámi fi ń ṣèkejì ara nù lé wọn.
Ọmọ tẹ́ ẹ rí, ọmọ tí ń gbọ́dọ̀ àwọn mọ̀mọ́ yín ni. Kò burú, ojú ọ̀nà ti là, ibi tá a fẹ́ gbin obì sí báyìí, obì ti lálẹ́ wù ń bẹ̀. Ẹ ṣe rí ọmọbìnrin gangan, ẹ ṣe nǹkan kan fún mi, ẹ lọ lè mú wá ẹ̀yìn Ká fojú rinjú.
Ẹ àfà, lákọ̀ọ́kọ́ ná, àti mú débí yẹn kò ń ṣe wàhálà gẹ́gẹ́ bí mo yẹ sọ, ilé màmí ló ń gbé. Àmọ́ gbogbo wàhálà ìdààmú tó ń ṣẹlẹ̀ sí mi àti ìdílé mi, ṣó wàá lè jẹ́ pé ọmọ yẹn ló máa ló wà ń díẹ̀ ní àfà?
Sọ́sà dá ẹ̀yin lójú yìí pé ẹni tẹ́ ẹ rí lójú ràn yín òun náà ni ẹni tẹ́ ẹ ń sọ yìí? Bísímìlà, ẹ lọ mú wá. Ṣe rí nǹkan tí ò yé yín, èmi ò fi hàn yín bẹ́ẹ̀ bá mú débi. Ẹ jẹ́ abẹ́ lọ́hùn tí tó bá ti jóun lẹ rí pẹ̀lú tẹ́ lọ lòun, ẹ mú wá. Ẹ jẹ́ abẹ́ lọ́hùn tí bísímìlà.
Ilé tán àfà.
Kò burú.
Mọ́rẹ́níkejì. Mọ́rẹ́níkejì. Mọ́rẹ́níkejì.
Agbọ́láhùn, ṣé o sì kí ló ṣẹlẹ̀? Mo rí pò ń pariwo Mọ́rẹ́níkejì.
Màmí, kò sí, kó má bàa sí mi. Mọ́rẹ́níkejì dà?
Ṣé kò sí nǹkan?
Kó má bàa sí ni, àáfàá ló ní kí n mú wa. Ó dẹ̀ ní láti tẹ̀lé mi dọ́dọ̀ àáfàá báyìí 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 báyìí.
Kí ló ṣẹlẹ̀ tó fi ní òun wá?
Màmí, kò ń ṣe nǹkan tó le, kó ṣá tẹ̀lé mi. Ibo ló wà? Ṣó wà nílé?
Mọ́rẹ́níkejì ò sí nílé, ó lọ sọ́jà.
Sójà tó lọ ò jìnnà, àbẹ́ máa júwe fún mi kí n wá lọ kí n lọ.
Kí ló lè tó yẹ? Kò ní pẹ́ dé, ọjà tó lọ ò jìnnà. Jókòó, ó máa dé bá wa ń sìn. Jókòó. Bọ́láhùn, kí ni ó ṣẹlẹ̀ tó fi sọ wípé kò mú Mọ́rẹ́níkejì wá?
Màmí, mi ò mọ̀. Wọ́n ṣáà ní kí n mú wá ṣá.
Babe. Níbo ló wà tó ṣí gbogbo ilẹ̀kùn yẹn? Babe. Dan. Daniel. Ah. Níbo ló wà tó ṣí gbogbo ilẹ̀kùn ilẹ̀ báyìí? Daniel.
Dan.
Ibo ló lọ tó fi fóònù lẹ̀ sí rẹ̀?
Dan. Babe.
Ó yẹ gbé tẹ̀lé mi.
Tó bá parí ní bá kó fún ẹ.
Yóò bá ti ń tẹ́wọ́ tẹ̀lé.
Dáńdáń sọ̀rọ̀ jọ. Kí ló ṣe lè? Wọ́n bí bẹ̀rẹ̀ ló wáyé o.
Wọ́n bí ìjọ, kí ló ṣe lè?
Àìjọ. Ó lẹ̀.
Àbọ̀ ló ṣì lélẹ̀.
Dáadáa.
Wà. Sọ́sẹ̀yìn. Wà ó lè yí. Kí ló fa tó paparazzi yẹn? Wà kò sí símẹ́ǹtì irúṣẹ́ ìwọ̀n àbí.
Ẹlẹ́lẹ́lẹ́ yìí.
Ẹlẹ́. Ò fẹ́ síwájú mi gòrí àbí.
Aláyé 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 wàláì tàláì ká ní kí ṣe pé òun ya wèrè ó gọ̀ ni ṣé kò sí sínú ọ̀nù iṣẹ́ ìmọ̀ ni èmi kọ́ ni sínú ẹ̀ èmi kọ́ lóye kí n kọ́kọ́ ṣe ni.
Ọ̀gbẹ́ni kò sí ọ̀rọ̀ jọ. Ẹ tó láṣẹ. Àwọn olórí burúkú ni ẹ wèrè lẹ́yìn pípù yìí. Ṣé ìgbẹ́rẹ̀ lẹ́yìn méjì bẹ́ẹ̀ ìwà yìí? Òkè ó fẹ́ bẹ̀rẹ̀ tì. Àwọn bàbá tó bá bẹ̀rẹ̀ ò ní dìde mọ́. Sórí ẹ̀ yìí ni.
Lọ́ba wa.
Àwọn kan ní ẹ ti ń bẹ̀rẹ̀ o. Bẹ̀rẹ̀ ṣé mo kí mo sọ fún wọn lẹ́ẹ̀kan pé Olúwa ní ẹ fi ṣe. Ó ti yẹ. Má wọ yìí.
Àlàyé là. Ilẹ̀.
Ìsókè. Ẹ má lọ
Bẹ̀rẹ̀. Ilẹ̀.
Aládùúgbò! Aládùúgbò! Ẹ̀dá wa! Ẹ̀dá wa! Ẹ̀dá wa!
Ẹ ṣé gan ni sá, ọpẹ́lọpẹ́ yín lè ní. Ah, mo dúpẹ́.
Ẹ wò, Ọlọ́run ló ní pẹ́ ká ṣáà tiẹ̀ máa dúpẹ́ pé àwọn guys yẹn wọ́n hurt yín. You know the funniest part? Èmi kàn rí pé wọ́n kí n bọ́ta o, kí n yọjú sí site bóyá àwọn contractor yẹn máa ti débẹ̀, maybe anything good can come out of what I asked them. Ni mo kò rí pé àwọn guys yẹn wọ́n ṣe nǹkan tó ń ṣe yẹn. The funniest part ni pé ìgbà tí mò ń bọ́ta gan, mi ò rántí mú fóònù débi pé mo fẹ́ tìrẹ̀kùn pé nǹkan kan.
I was so surprised ìgbà tí mo wọlé tí mo rí gbogbo ilẹ̀kùn ṣíṣí, fóònù ẹ̀ wà níbí. I was like, ibo ló lọ́pọ̀? Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ká gbà pé ó yé Ọlọ́run. Sister, ṣé inú ìlú ilẹ̀ yìí ń gbé àbí ibo làwọn guys yẹn ti gbé yín?
Ìbàdàn náà ti gbé mi. Mo lè sọ fún wọn pé mò ń lọ sí Bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́dẹ́lẹ̀ wà yìí o.
Ẹdẹ. Ah, ó ti gba gbogbo owó mi, kò sí fóònù lọ́wọ́ mi, báwo mo ṣe fẹ́ délé? Ah.
No, this is kind of serious o. Ọmọ ẹmọ kan. Ẹ ti ẹ̀ pàdúgbò yẹn tì mí. She understand? Èmi àti fiancé mi will take care of that. But right now, we cannot go back today because ilẹ̀ ti ṣú. Ó ní ẹni tó yẹn bá ń ṣọ́, kòun náà máa ṣọ́. Ẹ máa sùn bí ìbàyìí mọ́jú. First thing tomorrow morning, èmi àti fiancé mi a máa gbé yín dé park, a máa fún yín ní owó mọ́tò láti padà síbi tẹ́ ti wá. She understand?
Àì ṣe.
No, ẹ má ṣe lára yín. Ká tiẹ̀ máa dúpẹ́ pé ewu yẹ̀ ní orí yín.
Ẹ ṣe sọ.
Ẹ jọ ṣe kí ẹ fún oúnjẹ, kí nǹkan tẹ́ fẹ́ jẹ? Kó bá yín prepare.
Anything tí wọ́n fẹ́.
Ẹ̀rọ mo tiẹ̀ ṣe kọ́kọ́ bọ́ lọ́wọ́ àwọn pípọ̀ yìí, inú mi dùn. Ṣé rí orí tẹ́ ṣe fún mi, Ọlọ́run á bùkún yín o.
Amen.
Gbogbo ohun tó ń dùn yín lọ́kàn pátápátá, Ọlọ́run á bá mi ṣe fún yín.
Amen.
Ọlọ́run á bu òróró ìtura síbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀.
Amen.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé.
Ẹ wo ẹ̀rọ Kí ẹ lẹ jẹ.
Ilẹ̀ máa jẹ. Iye dúpẹ́ dúpẹ́. Anything.
Babe, I need to take care of her. Please, I want to get something on the room. And then I'm going. Give me just like 5 minutes.
Ènìyàn fẹ́ ká nínú ìrírí o. Kátó délé ayé wọ́n ń ṣayé. Aráyé tán wọ́n ń ṣayé. Tábàlọ́ tán wọ́n tún máa ṣayé lọ. Kí wá lóde ta fi wẹ̀wù kiri o. Angels, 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 Àsìkò ní ìka dandan o. Kọjú sí mi, kọ̀yìn sí ẹ, bìlù gángan nílé ayé rí. Ṣáwá wùsọ̀ lẹ́tẹ̀ wò.
Káàárọ̀. Káàárọ̀ ìyá mi. Ṣé dáadáa la jí? Ṣó sùn dáadáa?
Kódà mi ò díjú mi tílẹ̀ fi mọ́. Ọmọ tá à ń wá látàná yìí ni. Ṣé bẹ́ẹ̀ ni mo rẹ́ni kejì òun rìnrìn kùnrin? Kí ló ṣe wá jáde lé látàná tí ò tí ì dé?
Kò ní irú rìn tó rìn yìí rí oúnjẹ tó ti dé sàkání mi. Mi ì rí irú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó yé mi náà lẹ́nu.
Màámi, ọmọ mi ló wà ń dùbúlẹ̀ àìsàn.
Àmọ́
Ọmọ mi ló wà ń dùbúlẹ̀ àìsàn. Ń bọ́ ni mo fẹ́ wọ àgbà ń sìn.
ẹ wo èrò tèmi rè. Ẹ jẹ́ ká lọ sí police station ká lọ report pé àwọn amúrẹ́ni kejì. Àbí?
Ọlọ́pàá kẹ̀. Ọ̀rọ̀ ọlọ́pàá lẹ́ ń sọ báyìí. Tẹ̀dẹ̀ mọ̀ pọ̀rọ̀ ọlọ́pàá ọ̀rọ̀ wọn ò kì í yá. Wálé mi, wá lọ́la náà máa sọ. Ṣé màá tún máa ń lọ tọlọ́pàá kú tara mi? Àfáàdé ni ọmọ ìka mu wá kọ́rọ̀ ayé mi lè lójútùú ló ti sú mi.
Nǹkan tó ń ṣèmí náà nìyẹn. Kí la fẹ́ ṣe? A ṣáà máa wà náà ni, àbí?
Màmí, ṣébi tọlọ́pàá wà ní? Ṣébi tọlọ́pàá ni?
Ẹ bọ́lá àlejò kò báyìí náà.
Méjèèjì. Kí ló ṣẹlẹ̀? Bó ló lọ?
Ń bó ló lọ? Ń bó ló lọ látànà? Ń bó ló lọ?
Bó ló lọ?
Iṣẹ́ bí mi ẹ má.
Ẹbí ta ni? Ẹbí ta ni bó ló lọ?
Kí ló wá ṣẹlẹ̀?
Látànà.
Iṣẹ́ bí mi mà, ẹ má bínú.
Hello? Yeah, good afternoon. Bẹ́ẹ̀ ni Daniel Anífowóṣeré ń sọ̀rọ̀. Good afternoon, sir. Good afternoon, sir. No, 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 sir, mi ò bínú, sir. No, no, mi ò bínú, sir. I should resume work tomorrow, sir. Thank you so much, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir. Thank you so much, sir. Thank you so much, sir. Oh my God! Oh my God! Thank you, Jesus! Thank you, Jesus!
Thank you, Jesus.
Wọ́n ṣe pè mí ní àti bí ṣe ń sìn. Wọ́n sọ wípé I can resume back to work. Pé kí wá bẹ̀rẹ̀ iṣẹ́. Pé I want to get to know ẹni tó ṣiṣẹ́ ẹbí tó sì torí ẹ̀ sack mi. Ìyẹn ti wá kéré o. Wọ́n ní gbogbo oṣù tí mi ò fi ṣiṣẹ́, they are ready to pay me back. Ah! Oh my God!
Thank you. I'm happy for you. Oh, thank you, Jesus. Mo sọ fún ẹ pé Ọlọ́run ò kí ń fi èèyàn tiẹ̀ sílẹ̀. Mo sọ fún ẹ pé Ọlọ́run ò lè fi wá sílẹ̀. Ah, Olúwa ṣé o, tí mi padà gbọ́ ré. I'm so happy. I'm so happy, baby. I'm so happy.
Ah, ah, babe. Thank you so much. Thank you for standing by me during my trying times. Thank you for being there for me. Mo dúpẹ́ pé o tójú tì mí, o sọ mí dìyàn yẹpẹrẹ. Àìmọye obìnrin tó ti máa ti torí ẹ̀ tó máa náà ò ṣe mọ́. Thank you for standing by me.
Thank you.
And also, I'm happy. Àfi bí ẹni pé òun ṣe. Ó sọ wípé oyún inú ẹ pé mo máa rówó fi tọ́jú ẹ̀, pé ò ní ṣe, pé ò ní yọ. I'm so happy right now and I guess we are at the point tá máa mú wedding wa, tá máa fix date tó máa di Mrs. Anífowóṣe.
Thank God. Thank you. Thank you.
Thank you, Jesus.
Ọmọ ológun, àwọn ọmọ fún ìlànà ilé ìbó ló ti rìn.
Ìjẹba junction bẹ́ẹ̀ yẹn mo ti rí.
Ìjẹba junction bẹ́ẹ̀ Ah, ọmọ fóònù ńlá lélẹ̀ o.
Nǹkan tó kàn tí wàá ń dùn mí bẹ́ẹ̀ báyìí ni wípé fóònù yìí lock ló wà. Ìyẹn bá tẹ̀ wá nọ́mbà kan àbí mi téèyàn máa pè téèyàn á fi mẹ́ni tó ní.
Kí ló ń jẹ́ nọ́mbà kan tó fẹ́ pè kíní kan? A máa ta ilé níjọ.
Ìwọ máa ta kí ni? O mọ̀ bóyá ẹni tó ní fóònù àmọ́ condition tó wà. Ó lè ní àwọn important document níbi ibẹ̀.
Pẹ̀lẹ́ o, mood swing, document àbí nọ́mbà. Ọgbẹ́ni eléyìí títà ni tó bá tiẹ̀ wá le jù bí bó ṣe wà àwọn máa fowó gbà 10 b.
Mi ò fowó sí mi.
Ọmọ o ti ń rí ìṣà.
Hello. Ok, ẹ̀yin lẹni fóònù.
Ọ̀gbẹ́ni gbé fún wa. Hello. Hello, ṣáyìn lẹni fóònù. Àwa rí fóònù yẹn ni a kì í ṣọmọ olè. Ó kí ló fẹ́ gba fóònù eléyìí, ẹ máa ẹ gẹ́ẹ̀tì 10,000 kí wọ́n gbà. Ah, no, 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 àwọn aṣọ oníbàárà o, kí ló ń jẹ́ 5K? Ah, ok, ó yá, ojú ló ń rojú ṣàánú. Ṣé ẹ mọ náírà? Ẹ máa bọ̀ ní junction náírà kí wọ́n gba fóònù yẹn, àwọn àpàdé ń bẹ̀. Cash ni o, a fẹ́ transfer o. Ó yá náà, kò sọ̀rọ̀.
Mi ò tẹ̀ like bó ṣe máa ń ṣe. Iṣẹ́ ò lè ṣoore kó.
Ọ̀gbẹ́ni farabalẹ̀, ó dé ń tiẹ̀ nìyẹn jàre. Aláàánú Samaria, kí ló ń ya rí fóònù ilé pé kí mo sì fẹ́ sọ́kọ́ ọmọ ológo ní ẹ tẹ́lẹ̀. Wo bí a máa gbowó ẹ̀, máa wọrí, máa tún ṣẹ́ẹ̀tù ẹ̀.
Mi ò gbà kí n fẹ́ fowó.
Ẹ ṣáà nìkan máa bọ̀, àdúró dè wọ́n. Ara ńlá àbẹ́lẹ̀ ní fóònù.
Ẹ ní fóònù. Ẹ jọ fóònù mi dà.
Ó wà lọ. Ọ̀gbẹ́ni, kí ló ń ṣẹṣọ́ dẹ̀ ní ẹni? Àwọn owó ṣe bẹ́. Kí ni ìtajọ sọ jàre?
Kí ni kí làjọ sọ?
5B, ah, ẹ má jẹ́ kó máa pẹ́ jàre. Ẹ dé ní ẹ̀rùn.
Ẹ wò ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Èmi ò ní 5B lọ́wọ́, tí n bá ní máa fún yín. Àmọ́ bí mo ṣe wà yìí, mi ní kẹ́ gbá mi látòkè délẹ̀. Ẹ lè rí nǹkan kan. Oore lẹ ṣe fẹ́mi. Ṣó ti yẹ yín? Ẹ ṣoore fún mi ni mo dẹ̀ tí wàá dúpẹ́. Ẹ ṣé gan. Ọlọ́run á máa bá mi bùkún yín. Àlọ àti àbọ̀ yín, Ọlọ́run á máa bá mi pamọ́. Ẹ ṣé, ẹ jẹ́ kí mi gbà fóònù mi kí n máa lọ tèmi.
Tá a ti ṣoore ṣe nìyẹn. Àbí no, a ti ṣoore ṣe nìyẹn náà. Ọ̀gá aláyé fẹ́ràn lówó káwọn máa lọ jàre. Kí ló ṣẹlẹ̀? Èwo ni?
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo?
Ah, irú fún wo lélẹ̀?
Ẹ̀yin ló lè, ẹ̀yin ló lè.
Ó lè báwo?
Àwọn ni àwọn.
Ẹ ló jàre.
Olè, olè, olè òṣì.
Mi ṣọlẹ̀ ẹ̀ka, mi ò ṣọlẹ̀.
Ìwọ òkè òkè ṣọlẹ̀.
Bẹ́ẹ̀ mo ti rí o.
Ọlọ́ṣà ní àbí òun ṣọlẹ̀?
Olórí mi ò
Ẹyẹ o tún kó egbére, o tún kó egbére àbí?
Ẹ má bínú.
O yọ fóònù lápò tọ̀dọ̀ tèmi, o sọ fún mi pé o bá mi rí fóònù. Ọ̀gá tí wàá kí ló ń dúró de ẹ lọ́jà rẹ gẹ́gẹ́gẹ́gẹ́, o lè oṣù. Eléyìí tó ṣe yìí oníṣẹ́ mi mọ̀. Ó yẹ ẹgbẹ́ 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 kẹ́gbẹ́ nìṣó ẹgbẹ́ ẹgbẹ́ Orí òṣìwọ́ ló ṣe olè.
Ọ̀rẹ́ mi máa ṣe.
Nǹkan tójú ò lè rí wàá rí.
Wọ́n lọ. Ah, èmi náà dúró lè mọ́. Ìwé ẹlẹ́dàá mi ò dé mọ́kùnrin ni mo ṣe ọmọdékùnrin yìí o. Wá pàrọ̀ lè mọ́ èmi ẹni mi mo jí fóònù yìí. Ìran mi kọ́kọ́ ò jalè rí. Mi mú nǹkan ní nǹkan mọ́ tèmi. Náírà ẹlòmíì ò gbúdọ̀ dàpọ̀ mọ́ sísì mi. Ah! Àmọ́ ìwọ ọmọkùnrin tó ṣe nǹkan yìí fún mi, ìwọ ẹlẹ́dàá mi, wọ́n lá bọ́ ṣe fìyà jẹ ẹ́ yìí. Bá mi fìyà jẹ ọmọkùnrin yìí. Gbogbo ìwà tí ilé àti ọ̀nà ẹ̀ á fi dàrú, bá mi kó sí lágbádá.
Ó lè gbé ni lọ, ẹni tó jù ní lọ ó lè jù nínú. Dànù dànù yẹ́yẹ́.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun alal mursalin. Alhamdulillahi rabbil alamin.
Wọ́n máa jábọ̀ tí bá délé. Wàhálà àti làásìgbò ẹ̀dá. Àmọ́mú ni wà ohun tí kò sọnù kiri. Mélòó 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 lọmọ ènìyàn fẹ́ kà. Nínú ìrírí o. Ká tó délé ayé wọ́n ń ṣayé.
Àfá Ibrahim.
Hello, Afa.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, a ti ṣe àyẹ̀wò lórí gbogbo ohun tẹ́ bẹ̀ wá. Ọlọ́run wá fi ń yé mi pé ọmọbìnrin kan tó jẹ́ àyò Ọlọ́run tọ́lọ́run nífẹ̀ẹ́ sí òun lẹ́sẹ̀ o. Ẹlẹ́dàá rẹ̀ ní sì ń ṣe yín bí ṣe ń ṣe yín o, tí gbogbo ohun tó rẹ̀ tó dé bá yín tí ń dojúrú tí fi ń dojúrú. Ṣùgbọ́n ẹ ṣe nǹkan kan fún wa, àwa náà sì ṣe nǹkan kan fún yín. Ń fún yín ní nǹkan kan, ẹ fúngbà díẹ̀ ẹ mọ̀ fi ara àwòwà mọ́ bá yín bẹ lọ́hùn ní àyín bẹ́ẹ̀ ṣe ṣalábàpàdé ọmọbìnrin padà. Bẹ́ẹ̀ bá ti pàdé rẹ̀, ìjọ́ tẹ́ bá ti fojú gan ní pẹ̀lú rẹ̀ báyìí. Àmì ara ò sọ yín, ń tà fún yín o, yóò jẹ́ káàmì ara ò sọ yín. Ẹ wàá gbìyànjú àti bẹ́ dáadáa kínú rẹ̀ ó yọ kó lè foríjì yín. Bó bá ti foríjì yín, gbogbo nǹkan òkè ìṣòro wa yóò di pẹ̀tẹ́lẹ̀ láṣẹ Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ bóyá tó bá di kọ́sẹ̀ yòó tó parí, ẹ gbìyànjú kẹ́ yọjú sí mi kí n lè mú kinní fún yín.
Ó dáa àfà, mo ti gbọ́, màá rí yín níparí ọ̀sẹ̀.
Ọ̀dà, ọ̀dà.
Ṣé gan ni.
Mo mọ arábìnrin yìí níbì kan. Mo mọ níbì kan. Ẹ jọ̀ọ́, àbúrò ni.
Angels heart. Ire ni ire wọ́tọ̀ láyé, ìkà àsìkò ní ìkà dandan o. Kọjú sí mi kọ̀yìn sí ẹ, bìlù gángan nílé ayé rí. Ṣáwá wùsọ̀ lẹ́tẹ̀ o, ipa yẹn yọ̀ gángan.
Rabbana Rabbal alaiki, Rabbana Rabbal alaiki, najina min sharri zamani. Alhamdulillah, Alhamdulillah kaziran. Adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run. Arábìnrin, ẹ má bínú, ẹ̀yin ni mo fẹ́ darí ọ̀rọ̀ kan báyìí. Ǹjẹ́ ẹ mọ arákùnrin tó jókòó yìí rí?
Ọmọ girama ni wọ́n.
Ẹ kìí ṣe lágbọn bẹ̀rùn, ẹ mọ́ pè wọ́n lọ́mọ girama lọ́wọ́ tá a wà yìí. Ẹ tún rántí ẹ robo míì, bóyá ibi tẹ́ bá ti jọ ṣe alápàdé, bóyá ẹ ti pàdé rí níbì kan.
Rárá sà.
Ẹ ṣé ó dáa, ǹjẹ́ ẹ lè rántí ìgbà kan tí ọmọkùnrin kan, bí ìgbà tá à ń fi ọwọ́ ọlá tá a fi ń gbára ẹni lójú, tí wọ́n fi ọwọ́ ọlá gbá yín lójú, débi pé ọ̀rọ̀ yìí dùn yín, ó dùn yín dókan àyà yín, débi pé ó ṣe tí ó fa ẹ̀mí ẹ̀ńtẹ́ nífẹ̀ẹ́ sí tí fi ń bọ́ sí i?
Mummy, báwo ló tún ṣe ń ṣe yín báyìí?
Kọ́yọ̀ náà ni, kọ́yọ̀ náà ni.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àbí ṣé ká máa lọ sí hospital ni? Ẹ kò sùn sílé, ẹ lè lọ sọ́jà, ẹ kò ń kán bí ewu, ọkàn mi wà lókè o. Ah. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mummy, ẹ pẹ̀lẹ́.
Mi lọ sọ́sibítù. Owó wo ni màá mú lọ sọ́sibítù? Ṣówó tó yẹ kí n fi rajà sórí igbá ni màá tún lọ kó fẹ́nìkan lọ́sibítù? Wo àwọn oògùn tí mò ń lò yẹn, ó máa ṣiṣẹ́. Bá mi ṣe àwọn àgbo mi yẹn ni, kí n tún máa mú dáadáa. Sórí, ìjọ́ kan kọ́ ló débẹ̀ o.
Ṣé kí n bá yín mú mi wá?
Díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ náà ló máa lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ bí ẹ ṣe gan-an, ẹ jẹ́ káyà mi kó sókè. Ẹ́ ah. Ó dáa, àgbo yẹn náà mo ti gbé kaná.
Kí lẹ máa wá jẹ báyìí?
Mi jẹ kankan. Àgbo yẹn ni kò bá mi gbé ká kó bá mi bù wá kí n mu.
Àpọ̀jù tó bá ti gbóná máa gbé wá. Mo lọ lọ lè ṣàánú. Fún màmí lálàáfíà. Ẹ káàbọ̀.
Káàsán kọ́ mi. Àǹtí mi dà?
Ẹ wò, àwọn níbi tó sùn sí.
Àǹtí mi, ẹ pẹ̀lẹ́. Àǹtí mi, kí ló ṣe yín?
Wúkọ́ ni. Mo ń wúkọ́ ni. Mo ń wúkọ́, ó dẹ̀ ń fọ́ mi lórí.
Ẹ pẹ̀lẹ́. Ìgbà wo leléyìí tí wàá bẹ̀rẹ̀?
Àti bí ọ̀sẹ̀ kan àbọ̀ ni mà.
Láti bí ọ̀sẹ̀ kan. Ó ṣe wá rọ́jọ́ orí àti pè mí láàárọ̀ yìí.
Àwọn náà ló sọ pé kí n má pè yín, pé kí n má gbé yín láyà sókè.
Ẹ kí ló wá dé tó gbá àǹtí mi lọ sí hospital?
Àwọn náà ló sọ pé òun ò lọ sí hospital o. Ó ní àwọn aporó àti àgbo tí wọ́n dájọ́ fún wọn tó ń lò.
Àpòrò àti àgbo. Àǹtí mi, ẹ má fi self medication ṣera yín léṣe sí mi lọ́rùn. Dá mo ti gbọ́. Ẹ kí wọ́n máa gbé yín lọ sí hospital.
Ah, ẹ wo. Bó ṣe wà yẹn, wọ́n ti weak sára. Wọn ò lè rìn láti bí síbẹ̀ yẹn.
Àǹtí mi ò lè rìn láti ibà sí ibà.
Bẹ́ẹ̀ni.
Ṣó lè tó yẹn ni?
Ah, ó lè jù bẹ́ẹ̀ lọ o.
Ó dàbọ̀ wá bọ́ lọ̀rọ̀ tẹ̀. Jẹ́ kí n pe nọ́ọ̀sì wá. Kó wá bá mi wo nǹkan tá a máa ṣe sí fún wọn. Hello, Nurse Bọ́lá.
Kí lẹ̀ ń wò tó fi pọ̀ tó yìí? Ó mà rẹ̀ wọ́n gan lóòótọ́.
Èmi náà mọ̀. Àárọ̀ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pè mí. Wọ́n dè ló ti ń lọ bí ọ̀sẹ̀ kan tó ti wà lórí àárẹ̀.
Ẹ wo nǹkan tó ń ṣe wọ́n yìí ò ṣe é dúró wò. A máa ní láti gbé wọn lọ sí hospital. Ìyẹn bọ̀ máa sáré fún wọn ní first aid náà kán lè fi ní strength àti lè dìde rìn díẹ̀. So máa ní láti get àwọn kankan tó máa lè lò nísìn.
Bí èlò la wá ń sọ?
7,000 wà òkè.
7,000.
Ní 7,000.
Ṣé mo béèrè owó lọ́wọ́ ẹ̀ ni? Wọ́n máa ṣe ń tẹ̀. Ṣé machine ATM wà ládùúgbò yìí?
Ẹ ọ wà ní junction.
Ẹ má wàá pẹ́ o, ₦10,000 ní kò gbà. Ó yá, ṣe kíákíá.
Ẹ pin mi.
2213.
10,000.
Ẹ má pẹ́ o, ẹ jọ̀ọ́.
Má pẹ́ o.
Ẹ wo tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tára yìí ò yá dé level yìí, ẹ kọ́kọ́ make sure pé ẹ gbé wọn lọ sí hospital náà. Àwọn self medication tẹ́ máa ń ṣe ń lè yìí ò dáa. Àbí ẹ̀rí bọ́n ṣe ń mí ni.
Irú kí lè kò sí insufficient fund. I need more money. Ilé ò lè tó mi, kí n fẹ́ ṣe báyìí? Ẹ jọ, àbúrò wa, má bínú, kò sówó nínú machine mọ́. Ṣé kò sí another ATM outlet níbí báyìí mọ́ ni?
Kò sí, ìpínlẹ̀ ìlú wa fi wà níbà yìí, kò sí ibi tẹ̀sí lè rówó gbà nìkan lélẹ̀.
Omi pè mí lè rí mi.
Ẹ ibi tẹ̀sí lè rí, ibi tẹ̀sí lè rówó gbà lélẹ̀.
Kò sówó ń bí mọ́.
Kí lẹ̀ ń sọ à?
Wo, thank you.
Kí
Ẹ kò tí fún ẹ ní nǹkan lẹ́ẹ̀kan náà.
Ó
Kú ṣe wọ́n pé ẹ̀yin lẹ fà, ẹ̀yin lẹ fà ayé mi, màmí, màmí.
Àǹtí, kí ló ṣẹlẹ̀ látàárọ̀? Ẹ ti pẹ́ jù.
Má bínú, ẹ má bínú, ATM tí mo lọ, mi ò rówó gbà ń bẹ̀ ni. So ibi tán tí wá ní mo lè lọ bí 30 minutes journey, mo wá ní kí n wá sọ ọ́n lé kí n tó máa lọ mà.
Ha, mọ́mì, kí ló ṣẹlẹ̀? Àǹtí mi, àǹtí mi, mọ́mì, yẹ, mọ́mì, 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 má ṣe báyìí. Mọ́mì, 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 mọ́mì,
Allahu Akbar. Jalla jalalu. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar kabira.
Abiru kí ni gbogbo èdè sórí tó dalẹ̀.
Mi mọ̀ mọ̀ lọ́jọ́ yẹn, Ọlọ́run ẹlẹ́dàá ẹ mọ̀ pé mo ní ìdòwò yẹn so badly. Mi ò mọ̀ pé bóyá ó dùn ẹ́ tàbí nǹkan kan, mi mọ̀ mọ̀ fi ṣe ká. Jọ̀ọ́ dáríjì mi torí Ọlọ́run aláìpọ̀.
Àfà, kẹ̀dẹ̀ máa wá wò, èmi kò fi ìtara sọ̀rọ̀ ni.
Ẹ bá mọ̀ fi ìtara sọ̀rọ̀ yá wa. Ẹ bá mọ̀ fi ìbínú sọ̀rọ̀, ìtara tẹ́ fi sọ̀rọ̀ níjọ́ náà lọ́hùn, òun ló fa sábàbí gbogbo tó ṣẹlẹ̀ lónìí.
Ìkànnì, ìkànnì, ẹlẹ́dàá mi máa dá fún yín, ẹ̀ṣẹ̀ máa gbọ́ wọn tán, ẹ̀ ṣe yọ gidi.
Ní sùúrù, number one, ṣé èmi ni mo ní kówó tán nínú machine ni? Báwo ni mo ṣe jẹ́ kà?
Ṣẹ́yìn ló yẹ ká gbọ́ wọn orí mi á dá fún yín. Ìkànnì, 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 ìkànnì.
Listen, Torí Ọlọ́run, torí Ọlọ́run, wàhálà ẹ̀ pọ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ já fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run níbi tá a bá dé yìí. Torí pé kò sí nǹkan kan ò lẹ́yìn Ọlọ́run jálàjàlá lu ọba tó dá wa, tó ṣẹ̀ wá, tó mọ̀ wá, tó mọ̀ wá. Kì í ṣe pé arábìnrin yìí gangan ní afa sábàbí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí o. Ṣùgbọ́n ẹlẹ́dàá wọn tí ń bínú gbà náà, òun ló fa gbogbo nǹkan tá à ń sọ lónìí tó di wàhálà yìí. Kódà níbi tí ẹlẹ́dàá ọmọbìnrin yìí burú dé, ìyá wa, ǹjẹ́ ẹ rántí pé ní ìgbà kan ó yẹ kí ẹ àti jẹ́ Ọlọ́run nípè, ṣùgbọ́n Ọlọ́run fi sábàbí wọn torí dáadáa tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú wọn ló sì dóòlà ẹ̀mí yín dòní.
Grandma, sickness yín yẹn.
Fún ìdí èyí, ẹ má jẹ́ ká rí arábìnrin ní ìrí aláìda àbírí ìkà, ẹ jẹ́ á rí rí pé ẹlẹ́dàá rẹ̀ ó burú, ó sì lè jáì.
Ìyẹn ni pé nǹkan tí ó ń fi wúlò fún grandma òun ló fi ṣe àwa níjàmbá.
Bẹ́ẹ̀ ni, torí pé inú ń bí wọ́n sẹ́yìn. Tí bá ti ń rí nǹkan dùnnú, yóò mọ dùn ìdílé nínú. Tí bá ti ń rí nǹkan ìbànújẹ́, inú tiẹ̀ tí ń bàjẹ́ yóò mọ kóran ara lé hùn. Tí ń ṣẹlẹ̀ nù.
Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ìyá mi, jọ̀ọ́ má bínú, má bínú, jọ̀ọ́ dáríjì wá.
Ṣàánú mi torí Ọlọ́run, gbogbo nǹkan ti bàjẹ́ tán.
Ẹ ṣe wá rí ìyá wa, ẹ fi gbogbo ọ̀rọ̀ sọ́wọ́ Ọlọ́run nígbà tó Ọlọ́run ti fìdí ọ̀rọ̀ hàn báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọkàn yín ó wálẹ̀, àwa náà wọlé alúà. Gbogbo ohun tó bá wù kó mọ jẹ́ bànújẹ́ fún yín, á fàdúà, á fi ti lulẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run tàná Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ má bínú, ẹ má bínú, ọ̀rọ̀ wa ò dayọ̀. Allah bismillahir Rahmanir rahim. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Fasubhana alladhi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un. Al-Fatiha.
Omi àfojúré ó lè gbé ni lọ, ẹni tó ju ni lọ ó lè jù nínú. Dànù dànù yéyé o, dànù dànù nílé ayé. Àwọn ọmọdé kò tó pẹpẹ o, kàgbà náà kọ́wọ́ kéré gbé o. Àní màròyìn nílé o, mo máa jábọ̀ bí n bá délé. Wàhálà àti làásìgbò ẹ̀dá, àmọ́ ni wà ohun tí kò sọnù kiri.